Kí ló ṣọmọ mi?
Daddy, ọmọ yín invest.
Leave my house! Leave!
Èmi máa yàtọ̀. Mo máa yàtọ̀ sáwọn tó gbọ́ bùkọ̀ dúdú wálé.
Do you know the pain behind the lady not being mentally, emotionally ready for sex?
Ó jẹ́ gbóhùn sókè ká mọ tẹni tó ń ṣe.
Ọ̀ bá pè lásán, á ti pè rẹ̀, gbogbo ẹ̀ ló máa gbẹnu sí káàkiri.
Bísọ́lá lè gbé under the same roof with me.
Can I come and sit with you?
Adójútì ni ọmọ tó ń rìnrìn ìdọ̀tí tó ṣe yamayama. Ọlọ́run dẹ̀ rí inú mi. Orí pẹpẹ méje olújọ mímọ́ ni mo tẹríba tí mo fi tọrọ ẹ tí mo ti gbà ẹ́. Ẹ̀mí mọ́ ló fi ẹ́ fún mi. Ẹ ń pa fò.
Báwo ló ṣe wọlé?
Mo jump fence. Baby, look at you. Front and back, full option. How can a man who leave you come go carry that kind care?
Ọmọ burúkú ṣàṣe lè fẹ́ kún pàjẹ́.
Bàbá ẹ̀ ló ṣe é fi sẹ́nu ẹkùn.
Ìmí bíi kárọ̀tì ni ó máa lò bẹ́ẹ̀, ìmí bíi kùkúmbà á dọ̀ máa gbé wọlé, òun gbé fọ́ kejì.
Mo yẹ àlùbáríkà wà lára ẹ̀.
Ó ṣàmọ̀pọ̀ ọmọ olùṣọ́ ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ ìjọ olùṣọ́.
Kí ló dé? O ti ń pẹ́ lórí kíní jù náà. Tí o bá dẹ̀ pẹ́ lórí mi, èsì kejì máa ń báyọ̀ bẹ́ẹ̀ ni.
Níbo ni mo ti rọ́ máa lè yìí?
Ẹ wò, ẹ má bo olùṣọ́ mọ́, ẹ fi wọ́n sílẹ̀. Mi ìṣọmọdé mọ̀ náà. Àìmọye àwọn ẹgbẹ́ mi tí wọn ò gbé lọ́dọ̀ bàbá wọn mọ́ and they are living fine.
Mo jẹ́rìí Bísọ́lá mi, mo tọ́ ni, mo tọ́ bọ́ ẹyẹ kọ́tọ̀ bọ̀ wọ́n náà wá sọ̀nà.
Definitely you ma like music.
Gbogbo orin tí mo fẹ́ gbọ́, baby.
Báwo ló ṣe wọ̀ pa kọrin ni mí?
Kí ni ọkàn mi? Ẹnjìníà, mo ti débẹ̀, mi ò rí ọkàn bẹ́ẹ̀ o. Ẹ̀rín. Ẹ bá ti sọ fún mi pé irú àná ẹ̀ sìn mò ń pè yín padà, ẹ gbé kọ́ láàárọ̀ ìgbọ̀n kí tó kúrò nílé mo tún pè yín. Ẹ bá ti jẹ́ kí n mọ ẹ̀mí.
Ah. Ẹ so kí ló dà? Ó dà, kò sí wàhálà. Ah, ok. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ẹ ṣé, ẹ ṣé. Ah. Ṣé màá tún wá rìn padà báyìí nítorí Ọlọ́run? Ọlọ́run máa ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ah. Mo ti ọkọ sinmi. Ee.
Ẹ tí ìrọ̀ tán látàárọ̀.
Mo ti ṣetán.
Ẹ wò, ẹ má kí Sarah late for school.
Sarah.
Yes, who is it?
Ah, Mọ́mí Sarah.
Mọ́mí ṣe é káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Yes.
Ah, ẹ múra fọ́mọ.
Ẹ ó lọ
Iléèwé ti yá. Ah, bóyá kí n padà wá ń gbà yín.
Ṣé kò sí?
Mi mọ̀ bóyá mi lè rí jíjẹ inú ọ̀nà kò sí kankan lè táwọn ọmọ ìtẹ̀ máa jẹ lọ sùkúl. Mi mọ̀ bóyá mo lè rí nǹkan kan látọ̀dọ̀ yín.
Ó dà, ṣé ẹ ní gààrí tẹ́lẹ̀ fi ṣẹ̀bà kí n fún yín lọ́bẹ̀ díẹ̀?
Ìyẹn náà dá, àmọ́ bá ṣe máa ṣe. Ẹ ṣé, ẹ ṣé gan mà. Ah, Sarah, báwo ni? Káàárọ̀, iléèwé ti yá. Ah, ẹ káàárọ̀ dàdí.
Àìpẹ̀lẹ́.
Yes sir.
Ẹ rà.
Yes sir.
Ah, you are ready. Ẹ wò, mọ́mí Ṣẹ́gun ẹgbà. Ẹ má bínú kó kéré tí. Yes ma. Yes ma. Ẹ ṣé ma.
Sarah, ó dàbọ̀.
My darling. Oya, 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 kò má late. Ẹ̀hẹ́n, wo ẹ̀ Sarah, ẹ ọbẹ̀ ló wà níbí báyìí àti ẹ̀bà mi ìfẹ́ gbé sínú ibẹ̀ kó má lọ dà sínú ìwé ẹ̀. Kí ló dé?
Rárá, mi ò fẹ́ bébà lọ school mọ́. Àwọn ọ̀rẹ́ mi máa fi mi ṣe yẹ̀yẹ́ pé oúnjẹ àgbàlagbà ni mo máa ń jẹ.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Táwọn ọ̀rẹ́ ẹ̀ bá ti fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ẹ ṣé ni kò sọ fún ọ wípé mọ́mí ẹ̀ ti sọ wípé oúnjẹ tí wọ́n ní làwọn gbé wá fẹ́ kó jẹ. Nǹkan tó yàn bá nílé wọn máa ń fọ́mọ ẹ̀ jẹ. Ẹ mi ní lọ jalè nítorí pé kò sí. Understand? Nǹkan tí mo ní ni mo fún ẹ, okay? That's my baby girl. Gbà. I put more inside if you like it. And those small small fish that you like, mo fi sínú ẹ̀ wọ́n á tó wá dùn gan. Bọ́lá ń lọ.
Fẹ́ lọ mọ́.
No, why ra pure water in school? Tètè máa lọ, ti late already. Ah, you are late already. Kí ló tún lọ múnú ilé ṣọ́ọ̀ṣì kò gbẹ ẹrù ẹni? Bye bye, my darling.
Pẹ̀lẹ́.
Fojú sí kan lápá kọ ẹ o.
Ọ̀gá, Ọlọ́run ṣàṣàánú.
Kí lẹ́yìn wá fẹ́ jẹ báyìí? Ọbẹ̀ tó kù mo ti fún wà yẹn.
Náà pèsè.
Okay. Ah, mo ní àwọn nǹkan tí mo fẹ́ ṣe ní kitchen.
Mo nígbàgbọ́ wípé tèmi àṣẹṣe. Mo nígbàgbọ́ pé Jésù á dá mi láre. Mo nígbàgbọ́ wípé ọ̀rọ̀ mi á dayọ̀. Ìgbàgbọ́ mi sì mú mi lára dá.
Mo nígbàgbọ́ wípé tèmi á ṣeéṣe. Mo nígbàgbọ́ pé Jésù á gbà mí láre. Mo nígbàgbọ́ wípé ọ̀rọ̀ mi á dayọ̀. Ìgbàgbọ́ mi sì mú mi lára dá.
Ọ̀tá mi máa yọ̀ mí bí mo ṣubú máa dẹ̀ dìde. Bí mo wà Ìgbàgbọ́ mi sì mú mi lára dà. Ọ̀tá mi máa yọ̀ mí bí mo ṣubú máa dẹ̀ dìde. Bí mo wà lókùnkùn, Ọlọ́run àtàn ìmọ́lẹ̀ adáṣọ́rọ́ mi, àtúpè mi padà wá ságbó. Ìgbàgbọ́ mi sì mú mi lára dà. Mo nígbàgbọ́ wípé tèmi àṣẹṣe. Mo nígbàgbọ́ pé Jésù á dá mi láre. Mo nígbàgbọ́ wípé ọ̀rọ̀ mi á dayọ̀. Ìgbàgbọ́ mi sì mú mi lára dà.
Mo nígbàgbọ́ wípé tèmi á ṣeéṣe. Mo nígbàgbọ́ pé Jésù á gbà mí là. Mo nígbàgbọ́ wípé ọ̀rọ̀ mi á dayọ̀. Ìgbàgbọ́ mi sì mú mi lára dá.
Ọ̀tá mi máa yọ̀ mí bí mo ṣubú máa dẹ̀ dìde. Bí mo wà lókùnkùn, Ọlọ́run àtàn ìmọ́lẹ̀ adáṣọ́rọ́ mi, á tún pè mí padà wá ságbó. Ìgbàgbọ́ mi sì mú mi lára dà. Ọ̀tá mi máa yọ̀ mí bí mo ṣubú máa dẹ̀ dìde. Bí mo wà lókùnkùn, Ọlọ́run àtàn ìmọ́lẹ̀ adáṣọ́rọ́ mi, á tún pè mí padà wá ságbó. Ìgbàgbọ́ mi sì mú mi lára dà.
Mr. Samuel.
Engineer.
Ṣóòótọ́ ni nǹkan tó sọ?
Pé kí ni ẹ sọ?
Wọ́n lè sọ pé ẹ ti ń lọ.
Actually, ó ti ṣẹlẹ̀ ni pé mo ní program ní church ni. Mo á wò pé kí n sáré lọ.
I see. Ẹ ní program ní church.
Bẹ́ẹ̀ni.
Àwa yẹn ọmọ èṣù ni wá.
No, òun ló jẹ́ kí n tètè dé láàárọ̀. Tẹ́ bá lọ bèrè àwọn ètò kọ ẹ rí pé àwọn bá mi ń bì ní. Mo sáré mọ àwọn blocks tó pọ̀ kó tó di pé àwọn kan dé, so that màá lè cover up.
Ṣé mọ̀ pé torí pé ìgbà òjò ta wà, ó ti jẹ́ ká ní a lot of delay lórí project.
Bẹ́ẹ̀ni.
And now I don't want any decline in labour. Òun lẹ tún ṣáà dé tẹ́lẹ̀ ń lọ yìí.
Òun náà ni mo sọ pé mo ti ìkan tó yẹ kí n ṣe ní full day, mo ti ṣe everything already. So mo ṣe extra gan. Torí mo ti débi látàárọ̀, mo ti jí débi.
That's okay.
Ẹ ṣe gan.
Ẹ ṣáà ń lọ ṣá.
Ẹ bẹ́ẹ̀ ni, mo mi gan ni mo fẹ́.
All right. Yeah.
Engineer, 1,500 lélẹ̀, 3,000 ní owó mi normally.
Ṣé wo time yìí?
But mo sọ fún yín náà pé mo tètè dé, mo ti cover up.
It's not a problem. Ìjọ tẹ bá ti ṣe full day, ẹ gbowó full day. Half lélẹ̀ torí pé half day lẹ ṣe. I'm so sorry, mi dẹ̀ lè ṣe ju.
Ẹ pẹ̀lẹ́ sà. All right.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín,
àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run gbàdúrà wa. Ẹ mọ̀ pé before now ó yẹ ká ti sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí báyìí, but Ọlọ́run ti kó wájọ lẹ́nu náà la fẹ́ sọ báyìí. Ọ̀rọ̀ lórí Pastor Túndé, teens pastor, lórí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ fi pé a lè ṣe?
Pastor, ṣe rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I want us to follow the Bible to the details. Ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run dájú. Òun ni mo máa like o. Firstly, kọjá ẹ̀ka kọ́kọ́ ṣe rèé. We need to call Pastor Tunde out in the presence of everybody in the church. Then we rebuke him. And after, àlè. Because ṣẹ́ni tó bá yẹ pé ó lọ, tó bá yẹ pé ọmọ tí à ń sọ ẹ̀, ọmọbìnrin tó bá yẹ pé kò ní ẹ̀mí Ọlọ́run nínú, tí ẹ̀mí èṣù bá jọba nínú ẹ̀, tó bá ti di pé wọ́n jọ ní àjọṣepọ̀ tó lóyún, á bà orúkọ church jẹ́, á bà orúkọ tẹ̀yìn jẹ́, á bà orúkọ Jésù Kristi jẹ́, ìgbàgbọ́ tá a gbàgbọ́ nínú ẹ̀ á bà á jẹ́, wọ́n wá sọ wá lórúkọ burúkú. Ẹ má jẹ́ ká tiẹ̀ gbé yẹ̀wò rárá, ká lé ní.
All right. Ẹ ṣé gan, Evangelist Lori.
Mọ́tò wọn náà ni wọ́n ṣe bí evangelist sọ pé àwọn wà sí church directly ni. Ó ga o.
Secretary, ẹ̀yin náà dá sí.
Fún èmi ò, pastor, èmi support Evangelist Lori, torí ẹ mọ̀ kò yẹ kí èkó ó dàpọ̀ má ní kàmá ó má lọ borúkọ church jẹ́ o, pastor.
Bẹ́ẹ̀.
Èmi fi pé kẹjẹ ká lé wọn kúrò ní church.
Ẹ ah, Bro Samuel, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ má bínú. Mi ò tẹ̀rí mọ́tò yẹn.
Ẹ pẹ̀lẹ́, ẹ jókòó. Èmi náà sì wonder pé kí ló kí mi wá. Ok, ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tí wọn náà ti mọ̀ ń pa ẹ̀ náà ni ọ̀rọ̀ lórí Pastor Túndé, teens pastor yẹn. Ok, nǹkan tó ṣẹlẹ̀ pé ká jókòó, ká jíròrò pé kí la lè ṣe to forestall future occurrence.
Ẹ wo pastor, ṣé ibi òrùkú yẹ ká máa gba kíní sọ́tún sósì? We have concluded you are the head, sir. We have deliberated on this thing. Please take action, sir. We need action. Ẹ̀dá wá jẹ́ ń deliberate kò make sense. Ah.
Evangelist Lori.
Yes, sir.
Ẹ calm down.
Okay.
Ẹ pẹ̀lẹ́. Bro Samuel, mo ń gbọ́ yín.
Kọ́lọ̀ ń gbà fún wa.
Àmín.
Nǹkan tí èmi ti ń rò bàtà ti sọ̀rọ̀ yẹn ni pé tá a bá wo ọ̀rọ̀ Yorùbá gan ní ọmọ burúkú, a gbọ́dọ̀ lè fẹ́kùn pàjẹ́. Èmi rò pé ó ṣe kókó kí a rò pé tá a bá lé ẹlẹ́ṣẹ̀ kúrò ní church, á continue nínú ẹ̀ṣẹ̀ ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, nínú church táwa wà yìí báyìí, Ọlọ́run ni bàbá wa, bẹ́ẹ̀ ṣe jẹ́ olórí wa, ọmọ Ọlọ́run dẹ̀ ni gbogbo wa pátápátá. Ẹ mọ̀, èyí tó bá wá ṣẹ̀ nínú wa, ṣe ló yẹ ká wo bá ṣe máa correct ẹ̀, nítorí Ọlọ́run gan ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe pé kó ronúpìwàdà. Mo ṣe rò pé bóyá ká suspend Pastor Tunde for now, kó lè rí ààyè àti reconcile pẹ̀lú Ọlọ́run, nítorí kò sí ẹ̀ṣẹ̀ tí a lè ṣe Ọlọ́run tó Ọlọ́run ò ní dáríjì wá. Ó kọjá yìí tí Pastor Túndé ṣe yìí, Ọlọ́run á dáríjì wá tá bá ti rò nínú ọkàn wa pé a ní ṣe bẹ́ẹ̀ mọ́. So ká fún Pastor Túndé ní àyè àti gba ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, kó dẹ̀ yíwà padà. Then in the meantime, àá wá ẹni tí a lè fi replace wọn as the spirit leads. Nǹkan tí mi rò nìyẹn o, torí kò ní dáa ká kàn déédéé lé wọn bẹ́ẹ̀ yẹn.
Bro Samuel, wọ́n tẹ feel yẹn wà òkè gan, because wọ́n tí mi náà feel nìyẹn.
Èmi tí ń rù kẹ́ tó sọ, ẹ kò ṣáájú mi sọ jáde ni. So nǹkan tí a máa ṣe ni pé a máa fi wọ́n under probation. Okay, suspension from being the pastor of the Teens Church, but not from the church. Wọ́n á darapọ̀ mọ́ ìjọ. Okay, wọ́n wà nínú ìjọ. Because most times tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, máa ń bira mi léèrè pé what will Jesus do? Pé ṣé tí Jésù ló bá ṣẹlẹ̀ sí, ṣó máa lé kúrò wájú ẹ̀ ni? Jésù ò ní ever lé ẹlẹ́ṣẹ̀ kankan kúrò wájú ẹ̀. So I want us to be Jesus like. A máa fi encourage ẹ̀ náà ni. Nǹkan tó ṣe lè jẹ́ mistake, first offender ní bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. So tó bá wà lọ́dà probation, a máa watch ẹ̀, watch ẹ̀. Tó bá dé pé tó wá change, tó ti change padà, we bring him back to the fold fully. I think that's so let us just end it there. Ẹ pẹ̀lẹ́. Bro Samuel, how far pẹ̀lú toilet children's class yẹn?
Bẹ́ẹ̀ni, a ti ra gbogbo materials yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́ni.
Lẹ́ni àbí?
Bẹ́ẹ̀ni.
Ó gbúdọ̀ ready on or before next Sunday o.
Alágbára ló ń ready.
Wọ́n á rí lò ní next Sunday.
Ó ti dájú.
Ṣé ẹ dẹ̀ gba receipt?
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tẹ́ ra ẹ gba receipt ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti wà lọ́dọ̀ accountant already.
Àdírẹ́sì ibi tẹ́ ẹ ti rà wà lórí receipt àbí?
Ó wà lórí Ó wà lórí receipt yẹn normally.
Telephone number. Ó better torí a máa fẹ́ ṣe àwọn confirmation.
Evangelist Lórí, ẹ gbàdúrà fún wa.
Ayérayé Ọlọ́run ìyanu, gbòǹgbò nílé Jésè, adúpẹ́ gbé yíga torí pé yíga ju ọ̀run lọ. Adúpẹ́ pé wà ní ìpéjọpọ̀ wa lónìí. Olúwa ẹ gbọ́ ààyè wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ǹjẹ́ ní ìkẹyìn ẹ jẹ́ ká fi èdè, ká fi ìjọba ọ̀run ká fi ṣèrè jẹ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan, thanks for your time. Ẹ pẹ̀lẹ́. Ẹ ó yá ó yá, ẹ sáré lọ. Ẹ ṣé gan. Yeah.
Bá a ṣe sọ yẹn náà dáa.
Ó dáa, ó dáa. Evangelist Lórí, ẹ máa ní sùúrù. Oyè yín, ẹ ká máa ní sùúrù.
Bẹ́ẹ̀ tí ẹ ṣiṣẹ́ yẹn náà dáa.
Pastor sir.
Yes.
Brother Badmus ṣì wà ń ta.
Oh, really? Bámi ní kó wọlé.
Okay, sir.
Yeah.
All right, Pastor.
Evangelist.
Yeah.
Ẹ jọ. Jẹ́jẹ́ o. Holy. Robert Badmus. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Báwo wá ni?
Bàbá kan náà ṣì ni o.
Bákan náà ni. It is well. It is well. Ẹ wò ẹ, Brother Badmus, mo ti sọ fún ẹ̀yin náà. Tẹ́ bá fẹ́ máa jáde lọ, bóyá ẹ fẹ́ lọ báyọ̀ sọ̀rọ̀ ṣé àbí kíní kan, ẹ máa wọ aṣọ tó máa bo apá yín, ẹ wọ apá yín bó ṣe tó, ẹ wọ ẹ̀kọ̀ọ̀kan bó ṣe tó. Ẹ máa wọ aṣọ tó máa kápá apá yín yìí. Kò sẹ́ni tó máa dúró síwájú ẹ̀ tẹ́nu rí èmi kan tó gbé ń bá mi ṣiṣẹ́ ni tó jẹ́ kọ́kọ́ mi máa balẹ̀ tẹ́ máa dúró síwájú mi báyìí. Ẹ how much more ẹni tí òun tẹ̀ mọ̀ yín rí kẹ́kọ̀ọ́ jáde síbẹ̀ yẹn tó gbé ẹ fẹ́ wá ṣẹ́ ṣẹ́ gbọ́, Ọlọ́run á fún wa ṣe.
Àmín Jésù.
Ẹ jẹ́ gbàdúrà. Ní orúkọ Jésù. Dúpẹ́ torí ọmọ rẹ. Olùfinimọ̀nà, Olúwa wá fọ̀nà hàn.
Àmín.
Tẹ̀tẹ̀ jẹ́ ń gbé ọ̀nà mo ti máa drop yín o, ṣe mọ̀.
Kò sí problem, kò sí problem. Ah, but evangelist, mo fẹ́ sáré rí Mr. Samuel. Wọ́n láwọn fẹ́ rí mi fọ́rọ̀ kan ni. Wọ́n ní kí n sáré rí wọn.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ṣé kò sí?
Ṣe rí owó tí mo ní ni mo fẹ́ yá yín. Ṣe rí ẹ sista, ẹ gẹ́ẹ̀tì nǹkan tí mo sọ fún yín o. Ṣe rí àwọn ogun kan wà tó yẹ pé tí pásítọ̀ bá tẹ́rí sí, wọ́n lè mú jẹ. Tẹ́yìn bá tẹ́rí sí, ẹ lè bá lọ o. Fact mo sọ, Ọlọ́run ní jẹ́ kẹ́ gbógun lọ. Ṣé rí àwọn ìṣòro ayé kan wà nítorí pé àwọn ègún ilé ayé kan wà tó yẹ pé wọ́n ti sáìn sí pé ìwọ tó o bá bá wọn dárọ̀ tó kọ ní, ó mà ṣe o, wàá gba 35% inú ẹ̀.
Kí ló dé?
I'm telling you, àwọn kan wà tẹ́ pé tẹ́ ẹ bá gbé ọwọ́ lé lórí báyìí pé gbára ọwọ́ yín àti àtẹ́lẹwọ́ báyìí lẹ ti bẹ̀rẹ̀ sí jẹ́ra lọ.
Evangelist.
I'm telling you the truth. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí mi dáadáa, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pọ́nbélé tó dúró. I'm a Christian, I will let you know that. Kò ṣe rí pé mo jẹ́ Yorùbá yẹn, mi ì lè tún dànù rárá. Ṣe ẹ sista, ẹ ṣọ́ra fún bọ̀dá Samuel.
Mo ti gbọ́ yín.
He is cursed. You have to be very careful. Tó bá owó tèmi ní mo yá yín yẹn, ẹ lè lọ.
Mo ti gbọ́ yín sir.
Mo dúró dè yín. All right sir, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin fi owó yín Ẹ fi fún Brother Samuel ní owó tẹ́ ẹ ṣiṣẹ́ fún.
Mo kàn ní kí n help wọn ni.
Ọlọ́run jẹ́ kọ́wọ́ yín kàn sàlẹ̀ àpò.
Ah.
Ẹ jẹ́ á máa lọ.
Àmín.
Ah.
Ó ṣé o Jésù, ọba lágbára, ìgbà tí mo dọ́dọ̀ rẹ̀ ò ló bá mi ṣe.
Ah.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ ṣetán ní female toilet ni mo ti clean ibẹ̀ tán.
Okay. Èmi náà ṣe ṣetán meeting mi.
Ah, meeting, okay, ẹ ṣetán.
Mo ṣetán.
Okay.
Ẹ ìwá kí mi lọ ṣe male toilet.
Ah, okay. Ó mi pé ẹ máa bá mi lé nìyẹn o, èmi ti ń lọlé.
Ẹ àwọn àpamọ́ àpàdé lẹ́yìn.
Àríra lé later, ẹ ṣé. Ọba tí kì í yí padà, ó ṣé o bàbá, ṣé o Jésù. Èèyàn lẹ rí yẹn o, àmọ́ kò kí ń ṣe Ọlọ́run ọba. Ẹ wo, nǹkan ẹyọ kan tó dá ẹ̀mí lójú ni wípé ṣé rí ọ̀nà táwa ń tọ̀ yìí, tí à ń gbàdúrà lójú méjèèjì, tá a dẹ̀ ń gbàwẹ̀, tá a dẹ̀ ń ké pe Ọlọ́run ọba wa. Èmi mọ̀ wípé ọ̀nà yìí a lè kùnà ọ̀nà yìí. Tá a bá ṣáà ti kọsẹ̀, a máa làájá. Èmi mọ̀ pé Ọlọ́run máa ṣe kí ni, ó máa mú ṣùgbọ́n ayé wa kúrò láìpẹ́ láì jìnnà.
Àmín.
Ó máa sọ ẹ̀gọ́ wa dògo.
Àmín. Àmín, ó kàn yà mí lẹ́nu ni. Ìwọ tó jẹ́ pé evangelist ni ẹ́. Tó jẹ́ pé ó yẹ kó yí dáadáa pé ẹnikẹ́ni tí Ọlọ́run bá gbé ọlá fún, ó fẹ́ kó fi ran ẹlòmíì lọ́wọ́ ni. Ẹlòmíì tí ó bá nídìí pé kó gbé lọ́wọ́ sókè, yíyí ipò tó yẹ kó wà nìyẹn. Ṣùgbọ́n
Ẹ̀yin náà ti sọ sí ẹ sọ pé èèyàn, àbí èèyàn lèèyàn máa máa jẹ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ni.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe.
Anyway, owó yìí gbàdá ní so that màá lè tọ́jú ẹ̀.
Ẹ̀yin ẹ mú dání. Ọ̀dọ̀ woman tó máa ń ta foodstuff fún wa yẹn ni mo fẹ́ sáré lọ. Mo ti wò pé mo máa rówó ẹ̀ pé léni tẹ́lẹ̀. Bọ̀ ìgbà tó yàn ti pé mo fẹ́ sáré lọ bá kí n lọ bẹ̀ kó má bínú. Mú yẹn dání, má ti jẹ́ kí n dá sọ́wọ́.
Ó dáa.
Mi ní pẹ́.
Okay.
Ẹ pẹ̀lẹ́, mi ní pẹ́.
Sarah. Gbọ́ bá ń gbà. Bá mi kówó sínú àpò tó wà lórí shelf yẹn.
Okay, sir.
All right.
Mo ní gbàgbọ́ wípé tèmi á ṣeéṣe. Mo ní gbàgbọ́ pé Jésù á gbà mí là. Mo ní gbàgbọ́ wípé ọ̀rọ̀ mi á dayọ̀. Ìgbàgbọ́ mi sì mú mi lára dá.
Orí bá pẹ́ nílẹ̀ dandan ni kò sọ̀rẹ́. Àdúrà mi ojoojúmọ́ máa rẹ̀ sí ayọ̀ ò dájú. Èmi lẹ́rí kan níṣẹ́ mi àti ní ilé mi o. Ìgbàgbọ́ mi sì mú mi láradá.
Daddy, báwo la ṣe máa sọ̀rọ̀ school fees mi lọ́la?
Ṣé wọ́n ti ń béèrè ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni, sir. The principal will say that if you have paid, sit down. If you have not paid, you should get out.
Ẹ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bí a máa pe principal yìí, máa bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n fún mi ní time díẹ̀. Ṣùgbọ́n.
Thank you, sir.
Okay.
Kí lèèyàn tó mọ̀ yín sọ?
School School fees ló wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Bí wọ́n ti ń bá wọn fà ní school, pé principal wá sí class wá ní, "If you have paid, sit down. If you have not paid, get out." Mo sọ pé màá pe principal, wọ́n lè fún one time there.
Àbí? Ok. Mo fẹ́ ṣe ẹ̀bà díẹ̀ ni. Kàṣá tí ẹ̀ dé jẹun náà, àbí báwo?
Ẹ ṣàlọ́bẹ̀ ni.
Ẹ̀gúsí díẹ̀ kan wà.
Ah, ẹ̀gúsí dà?
Kò sí nǹkan mọ́.
Zero.
As usual. Mo máa lò ní.
Ẹran kì í yíyan.
A máa lò bẹ́ẹ̀.
Ẹ̀bà jájẹ́ ẹ̀bà gidi.
Àti ká tiẹ̀ jẹ́ tó gbóná.
Ẹ̀ á yó.
Ah ah.
Ah ah, babe. Ah ah, can't believe it.
Bọ́lá wọn.
Báwo ni, kí ló wá ṣe lérà yìí?
Ah, mo sáré wá sí chemist ni, mo wá ra ointment.
Ìyá.
Hey, ìwọ ni mo rí yìí.
Báwo ni life? Báwo ni everything?
Kí ni ìwọ ń ṣe ládùúgbò yìí?
Ẹ mo tiẹ̀ wá rí client mi kan lérà yìí.
Oh, really? I live close by.
Hey, that's great.
Mm, yes.
That's great. Ah, báwo ni life? Báwo ni iṣẹ́ gbogbo ẹ̀?
Iṣẹ́ kù díẹ̀ káàtó.
Ah, okay. Kí tiẹ̀ tún gbàgbé. This your brother àtẹ̀jọ́ máa ń kóra yín káàkiri gbà yẹn.
Ọkọ mi, Samuel.
Ah, ti di pastor sí o.
Ìyẹ́ kù díẹ̀. Ó máa tó, ó máa di pastor eventually náà.
Ìgbà tí mo tiẹ̀ ti rí ẹ tó ti múra bí táwọn ìyá ìyá àdìẹ, mo ti mọ̀ pé ìzáídà kò ti di mọ̀mí pastor tàbí kọ́kọ́ ẹ ti di pastor.
Ìwọ ló mọ̀. Ìwọ fúnra rẹ̀ ó ṣe múra bí ọmọ kékeré látàyè school. Ó bó ṣe múra.
Look at you! Kí ló ń jọ́ ọmọ kékeré nǹkan tó wà involved ní? Ah, àti pé age is in the mind, kò yí ẹ.
Eh, ah. Tó bá sọ bẹ́ẹ̀, it's okay.
So, well, ó sọ̀rọ̀ ṣẹlẹ̀ kan.
Pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Well,
Ṣé o graduate now? You graduate? Kí ló ṣẹlẹ̀?
I have my certificate, but ìgbà tí mi ò dẹ̀ ríṣẹ́, mo ti wáṣẹ́ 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 mi ò rí. So, mo kàn dẹ̀ ní sùúrù náà ni, àbí kí ni fẹ́ ṣe?
Ah, ṣé kì í ṣe ọ̀rọ̀ Christianity àbí religion ò jẹ́ kó ríṣẹ́?
Ah, why?
Nígbà tó yẹ pé tíṣẹ́ bá wà ní ìsìn tó bá fún yín níṣẹ́, ẹ máa ṣara bákan bákan ni.
Ah, ah. Hey, religion ò dín kéèyàn máa ríṣẹ́ o, kò disturb iṣẹ́ rárá rárá rárá.
Well,
Hábà.
kò sí wàhálà, that is not a problem. Well, sórí ojú tó ti mọ̀ni rí kò lè sẹ́ pé òun mọ̀ni mọ́. Don't worry, I will help you.
Ma appreciate it, thank you.
Don't worry, jẹ́ kí n fún yín káàdì mi.
Okay. Ga Gbọ́láhàn. This is a nice car.
Ìkan náà káà mi lélẹ̀, eléyìí tó tẹ̀ kéré jù ní tí bá fẹ́ lọ rí client mi, màá kọ́ ṣáà gbé dání. Mo ṣì láwọn tó tóbi jù báyìí lọ dáadáa.
Eh, ó ga o. Thank you. All right. Ẹ jẹ́ kí èmi náà fún ẹ nọ́mbà mi.
Okay, yeah.
At 080
Ah, mo ń bọ̀ nísìnyí. 080
543
543 678 901.
678 901. Yes.
Nǹkan tó rà jẹ́ kí n fún ẹ lówó ẹ̀.
Ah, hey, Gbọ́lá o ṣé gan ni o.
Yeah.
Thank you. Ah, ah.
Sanwó ẹ̀.
Hey, thank you very much.
No, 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 you don't need to say that.
So, màá pè ẹ́.
Okay, tí bá ní kí n gbé ẹ lọ lẹ́sìn, ṣé kò ní dà pé torí pásítọ̀,
No, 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 má worry. Ah, kò jìnnà púpọ̀, máa rìn. Kò ṣe bẹ́ẹ̀, ah, ah, hey, kò ní anything ṣe pẹ̀lú yẹn.
torí pásítọ̀. Anyway, make sure kó pè mí.
I will do that.
Wow.
O ṣé gan, take care.
All right.
Bye.
Yeah.
Ṣé rántí Gbọ́láhàn?
Ẹ̀ ta ni ẹ?
Ah, ah, Gbọ́láhàn, ṣé ẹ rántí Gbọ́láhàn mọ́ ni?
Bọ́lá o.
Tàjọ́ ń date tẹ́lẹ̀ yìí.
Ọkọ ya àtijọ́ nìyẹn. Báwo ní bọ́lá ti pàdé?
Mo lọ sí chemist ni. Ìgbà tí mo lọ ra ointment fún ọwọ́ mi.
Ok.
Ah, mo kàn rẹ́ni náà ló dé pé mi àyà mi ti kọ́kọ́ já pé ta ló mọ̀ mi by my first name. Ó bá di Gbọ́láhàn. Ah, Gbọ́láhàn báwo ni o, ṣàlàáfíà ni òkújọ́ mẹ́ta o. Ah, lòun náà bá bí mi à, gbogbo ilé ńkọ́ o, ó béèrè yín. Next thing ló bá ní à, ṣiṣẹ́ ń lọ. Mo wá wò pé iṣẹ́ kẹ̀. Kéèyàn má má dákẹ́ tara, á má bá dákẹ́.
Àbí?
Kí n tètè láhùn fún un pé
Iṣẹ́ kù díẹ̀ ká tó o. Bá ní à iṣẹ́ kí ló ti ń ṣiṣẹ́ ní company òun, pé kí wá rí òun lọ́sàn-án ọ̀la yẹ́ pé màá rí nǹkan kan ṣe ṣáà ní, no matter what. Mo máa ṣe gbogbo ipá òun láti make sure pé mo rí nǹkan kan ṣe ń bẹ̀.
Ìyá lọ, àlèmọ́ bíi tí Ọlọ́run ti fẹ́ ran helper wá sí.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀, àbí out of gbogbo èèyàn ní ayé yìí, why tójú òní mo wá pàdé ní chemist? I'm like, ah ah, àmọ́ tó lọ́n ṣe bóyá Ọlọ́run fẹ́ kí ṣe wá látọ̀wọ́ ẹ̀ ni.
Bí o, ó lè jẹ́ pé òun ló lòrùlọ́wọ́ tí Ọlọ́run fẹ́ rán sí wa.
Yes now. Kí ló wá ṣe ládùúgbò? Ó ní pé woman tó ní chemist yẹn, pé client àwọn ni, pé ṣé òun lòun wá yọjú sí mi.
Ok. Ok.
Ah, ẹ̀rọ bọ́lọ̀ ṣe ń ṣiṣẹ́.
Anyway, á lọ náà ní kò sí wàhálà.
Tàbí o, ọ̀nà àrà lọ́lọ́run wá
Mo fẹ́ pe engineer yìí ṣá.
bá ṣiṣẹ́ rẹ̀ láàyè.
Hello, engineer.
How far? Eh. Ah, ó yẹ kó jẹ́rìí mi náà. Èmi mà ti rìn tí màá ló ń tèmi. So báwo ni tọ̀dọ̀ ń sìn? Ah, ọmọ jára mọ́ náà. Eh? Má má gbàgbé kìlọ̀. Àbó ti gbàgbé pé bàbá sọ wípé kò gbọdọ̀ kọjá ẹ̀ní. Tó bá ti kọjá ẹ̀ní, omi máa padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Ah, ok. Màá pè padà, màá pè padà, mò ń bọ̀, mò ń bọ̀, màá pè padà. Hello?
Gbọ́láhàn, mo ti wà níwájú ibi tó ní kí n wá. Hotel premises níbí báyìí náà.
Ẹ mú wa nílé now. You just call me. Béèrè room 205.
205. Kí wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ irú iṣẹ́ tó sọ pé ó máa wá fún mi rè, mi ò ṣe. Ò ṣe, mo dúpẹ́.
Ẹ́ ah, má ṣe bẹ́ẹ̀ o. Ah, kí ló jẹ́ pé ah kí ló jẹ́ pé ò ní wọlé? Ah, o gbúdọ̀ wọlé ni. Ah ah, má wọ̀ mọ́, wàá wọlé ni.
Ó máa yẹ ẹ. Báwo lọ? Ó rí mi.
Aṣọ́tẹ̀ ní Gbọ́láhàn ní kí n ti wá bá wọn.
Ẹ́ bóyá ibẹ̀ ló ti ń ṣiṣẹ́.
Ó send address lóòótọ́. Nígbà tí mo máa débẹ̀, mo kàn rí kinní kan, hotel reception kinní kan. Mo ṣáà ah, ṣó tó ṣó lè jẹ́ bẹ́ẹ̀. Mo ṣáà mú wọnú ilé. Láti Bọ́lá, Gbọ́láhàn, ibo ló ti ní kí wá bá ẹ yìí ẹ ló ibo ló wà? Ló bá sọ pé kí n máa bọ̀ ní room 205.
Ah ah. Nínú hotel room.
Kí ló máa ń ṣe àwọn èèyàn mi? Èmi rò pé ó ti change ni o. Ẹ ìwà pèrè yìí náà ṣì wà lọ́wọ́.
So iṣẹ́ tó fẹ́ fún ẹnìyẹn sìn. Ah, ó ṣáà lọ ṣáà o.
Depression lẹ́yìn náà lè lọ.
Mo mọ̀ pé ò lè lọ òun.
Tí wọ́n bá wá bí yín pé ṣé sísítà wọlé tòótọ́, èyí náà á sọ pé bóyá mo lọ.
Ara ilé àmọ́ mọ̀ pé ò lè lọ.
Ẹ nà
Mo kàn ń béèrè ni, mo pé ò lè lọ.
ẹ ní láti béèrè torí mi ò ní béèrè irú ẹ̀ lọ́wọ́ yín.
Má bínú.
Mi ò lọ. Immediately mo ti turn back tí mò ń bọ̀, kò níṣẹ́ fún mi nìyẹn náà.
Bóyá ò lè change ṣá.
Kò lè change o. Ẹ ṣe mọ́ lára, ṣe mọ́ lára dì sí. Àgbèrè yìí ni.
So anyway, mo fẹ́ rí bàbá Ṣẹ́gun ni.
Bó lẹ́yìn wá ń lọ?
Mi ò ní pẹ́.
Ok, ok. Màá sáré wá nǹkan kan sí sínú.
Ó dà.
Ẹ má pẹ́. Ah, ó ṣe Ọlọ́run.
Kí ló ṣe nọ́mbà ẹ̀ báyìí tó lọ lọ? Kí ló ṣe network báyìí? Ah, ó ti ring ọpẹ́ o.
Hello sir.
Hello.
Yes sir. Ẹ pẹ̀lẹ́ sir.
Báwo?
Yes sir, fine sir. Ẹ mo ti wà wájú lé yín látàárọ̀, mi ò rẹ́ anybody ni mo ṣe pè yín sir.
Mi ò máa tí ì dé, mo ṣe wà l'Ábùjá.
Ah, ẹ̀yin lẹ ní kí n wálé ni.
Mo ti parí nǹkan tí mo ṣe.
Ah, àwọn yóò dẹ̀ ti wà ń lé mi tó ń dúró de owó yẹn o.
Owó yẹn ti ready, but tí màá dé ní ìlú jáde.
Ah.
Màá ní kó padà wá náà ni.
Ah, ẹ jọ̀ọ́, ṣé kò dẹ̀ sẹ́díbọ̀dì tó tẹ̀lé attend sí mi bóyá tó lè fún mi lówó kankan nílé tí màá fi tiẹ̀
No, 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 ìyẹn ò possible. Tí màá sí ara nù ọ̀ ṣe lè ṣẹlẹ̀. Màá pè yín padà. Mo ti parí mi tí mo kàn sáré gbé ni.
Okay, all right.
Bye.
Yes, sir. Ah. Ṣòro ara ọba yìí nítorí Ọlọ́run.
Ah, ó ti ṣe tán ọkọ mi. Ó ṣe kú iṣẹ́, ó ṣe. Wọ́n máa wọnú ilé lọ́ntì ẹ̀. Náà ni màá wá bẹnu ilé, ó ṣe ọkọ mi. Ó ṣe.
Mọ́mí Ìbùkún. Mọ́mí Ìbùkún.
Má.
Ah, bólẹ̀ wà.
Ah, mo wà ń bí báyìí mà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma.
Ẹ káàsán.
Ẹ rà mà, ẹ káàsán mà.
Yes, mo dẹ̀ fẹ́ rí yín ni o.
Ṣé kò sí mà?
Kò sí rárá.
Ẹ jẹ́ ká wá bí kò jókòó sí. Ẹ jẹ́ ká kúrò nù, ẹ jẹ́ àjókòó síbí.
Okay.
Ẹ rà mà. Ah, Ah, àlàáfíà tayọ̀.
Yes. Ẹ ṣé mà.
Ah, Olúwa mi.
Ẹ ṣàdúpẹ́ mà.
Yes ma.
Mo ní kí n wá sọ fún yín nípa program kan tá à ń ṣe ní church.
Okay.
Ṣe rí, à ń ṣe crusade kan lọ́wọ́ ní church wa.
Okay.
Crusade lágbára bíi. Ṣe rí gbogbo àwọn pastors, àwọn ministers tó invite wa, wọ́n wà very, they are spirit filled.
Ah.
Ah, a ti bẹ̀rẹ̀ láti ìjẹta, but crusade yẹn máa end lọ́túnla. Ṣé wàá rí program tá a ní ti dí tèmi yìí ni? Ah, breaking the yoke of unfruitfulness. Ìyẹn nípa kéèyàn break yoke aláìní.
Okay.
Wọ́n ní kí wá invite yín, tèmi yìí máa lágbára gan. Ọdún ọ̀túnla la máa ṣe tán. A ní mi program mi lọ́la, another topic náà tún máa dé pẹ̀lú lọ́túnla. So mo ní pé kí wọ́n pè é pé kẹ́yìn náà wá jẹ nínú oore ọ̀fẹ́ yìí.
Ah, Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun. Ẹ ṣé mà, kò sí problem.
Yes, ma. Yes,
Kò sí problem. Ṣebí ẹ ṣáà ní wọn ṣáà ti pariwo.
Bẹ́ẹ̀ni, ọ̀túnla ló máa tán.
A máa wá, a máa wá, kò sí problem. Mummy Sarah, ó máa ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Okay.
Èmi kàn ní pé bóyá kẹ́yìn náà máa ṣerú business wa yìí. You understand? Kó má dà pé àwọn dádì nìkan náà ń ṣe wàhálà.
Kì í ṣe pé bóyá business òwe mi náà ṣe. Gbogbo àti mi ò rí opportunity ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tí mo lè lọ sábà òun ni.
Kò sí problem. Èmi lè bá àwọn tí mò ń rajà lọ́wọ́ wọn sọ̀rọ̀. Màá kọ́ bá yín gba àwọn díẹ̀díẹ̀, máa sanwó lọ́wọ́ ara mi.
Oh.
So, tẹ́ bá ti ń tajà, ẹ lè máa dá padà fún mi díẹ̀díẹ̀.
Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé, àmọ́ máa appreciate ẹ.
Okay, Kò sí problem ma.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé, tèmi náà bá dé níta tí bá ti rò màmá fún yín lówó yẹn padà.
Kò sí problem. Mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín. Ẹ ṣé gan ma, ẹ ṣé, kò sí problem.
Yes, ma.
Ẹ bá mi kí àwọn ọmọ mi.
Àgbọ̀, ẹ jẹ́ lọ sọ fún dáàdì wa.
Kò sí problem ma.
Ẹ ṣé, mo dúpẹ́ ma, ẹ ṣé gan.
Ó dà o ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣé, àbọ̀ tí ṣì lọ́lọ́.
Mo really ẹ ṣé. Yes, yes ma, yes ma. Wọ́n ní kí wá gbàdúrà, kí n break yoke aláìní. A ti gbọ́, tala aláìní náà méjì mẹ́fun tó ń tanra. Kò sí problem. Á lọ. Á lọ.
Ah, àmì síra olè òde ẹ̀ o. Òótọ́ ni pé good idea ni tá a bá ń sin adìyẹ, a máa pawó. Tá a bá ń sin adìyẹ, at least a máa cover gbogbo àwọn ọ̀rọ̀ oúnjẹ àpò. Ṣùgbọ́n ṣe mọ̀, mission house lélẹ̀, church ló fún wa. Ó máa lè kakàn déédéé take decision yẹn láì sọ fún church. So à á sọ fún church committee ni, à á forí lórí, à á dẹ̀ sọ fún wa bóyá ká go ahead. Onígbà yẹn ni àwọn ará àdúgbò máa sọ pé Àwọn brother Samuel àti ìyàwó ẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sí í dòrùn pa wá. Tádì yẹn ń pariwo lóru tó ń jẹ́ kan sùn.
Mi tiẹ̀ wá rò pa need permission, mo ti gbàgbé. Ok. Ẹni sùúrù. Ṣé ṣe gàrí tó kù lélẹ̀ mu?
Kékeré náà ló kù ń bẹ́ẹ̀.
Kékeré yẹn mo fẹ́ fi tẹ̀bà ni, ọbẹ̀ wà lórí kiri stove ẹ̀ rí ń bẹ̀ ni.
Gàrí kékeré ò lè tó wá tẹ̀bà.
Ẹ jẹ́ kí n lọ gbọ́bẹ̀ yẹn wá kẹ́ kúkú máa fi mu gbogbo gàrí.
Máa ń mú ọbẹ̀.
Ẹ má mú tán, mo fẹ́ lọ mú spoon wá kémi náà wá mú bẹ̀. Kí ni mo máa jẹ? Ẹ má mú tán, ẹ ní sùúrù fún mi. Mo máa lọ mú spoon wá máa jọ jẹ yìí. Ẹ má parí ẹ̀ kí tó dé o.
Kò sí wàhálà. Mo kàn máa ń ròyìn pé kí ló dé tí Ọlọ́run á kàn déédéé wo àwọn tí wọ́n ń gbàdúrà déédéé, tí wọ́n ń ṣiṣẹ́ fún Ọlọ́run, wọ́n á dẹ̀ déédéé wò pé òun fẹ́ ṣorí kábàtì fún wọn. Ní wàhálà wa tí ó jẹ́ pé à ń gbàdúrà tá à ń ṣiṣẹ́ fún Ọlọ́run tá a dẹ̀ ń sìn tọkàntọkàn, á dẹ̀ dúró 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 fún ìdáhùn Ọlọ́run. Kí ló dé?
Ẹ̀ṣẹ́ yìí ti gbàgbé wípé Ọlọ́run ọba sọ pé èmi ò ṣàánú fún ẹni tèmi ò ṣàánú fún.
Ó ṣàánú fún
Bó ṣe wù ló ṣe máa ń ṣọlá ẹ̀, á ṣe yóò wù ní ẹ gbọ́ ni. Á ṣe fún ẹni tó bá wù, tó bá tó wá ṣe tó kò tún sẹ́ni tó lè bí kábíọ́ òsì. Ta ló fẹ́ béèrè lọ́wọ́? Kò sẹ́ni tó lè yí ọ lọ́wọ́ padà, kò dẹ̀ sẹ́ni tó lè má dìtú rẹ̀.
Láìláì láìláì.
Àìláì.
Ẹ máa wọ àwọn fámìlì yẹn, wọ́n á sí church tí oní tí wọ́n máa ṣe ni pé wọ́n ń dáwó. Ó tán, wọ́n ṣe kankan. Wọ́n dẹ̀ fún wọn ní stay náà fún wọn l'Amẹ́ríkà.
Wọ́n win lottery ni. Ọlọ́run ṣe ń ṣorí ẹ̀yìn ni. Tó bá ṣe wù ló ṣe máa ṣọlẹ̀. Ẹni tó bá wù á kò dédé wò ní àdẹ̀dá láre. Àwọn yẹn èèyàn á máa wò wípé àà ṣé yẹn deserve oore ìṣá? Àmọ́ kò gbẹnu wa nítorí pé kí ni Ọlọ́run ló ṣe. Ṣé wàá ní?
Báwo lè máa rí ìmájì? Máa kọ́ tún rọ̀rọ̀ Ọlọ́run síwájú, máa rọ̀ lọ sẹ́yìn pé Ọlọ́run á kàn déédéé wò pé Grace yìí bó ṣe omi fẹ́ máa pín. Báwo ọ̀rọ̀ David àti Uriah? Kí wọ́n kàn déédéé wò pé òun ọba o, òun fẹ́ lọ pàyàwó níyàwó, ìyàwó kọ́, òun fẹ́ lọ pọkọ lọ́kọ sójú ogun.
Kó lè gbàyàwó.
Kó lè gbàyàwó. Lẹ́yìn yẹn ọmọ tó tún bí náà Ọlọ́run aṣẹ lọ́mọ lógo.
Ẹ bọ̀ ṣe mọ̀ kó serve punishment kó tó dìgbà yẹn.
Lóòótọ́ ni ṣá.
Ó serve punishment, gbà tó wá serve punishment, Ọlọ́run tún wá ṣe kí ni? Ó tún wá ṣe oore má ní gbàgbé fún.
Torí òun gangan gangan ó mọ bó ṣe ń yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yin Ọlọ́run tán torí Ọlọ́run wú, kí ló tún kù?
Ó sọ pé ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, èyí jẹ̀bà, èyí jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ.
Tó tọ́ ni.
Kí ni reason tó ṣe dá fi ọmọ ilé sínú ilé mẹ́yẹn tí wọ́n lè wá jókòó sí pálọ̀ bí?
Sweetheart, please help us unravel this puzzle.
Ọmọ mi dà! Pọ́sù! Ọmọ mi dà! Ọmọ mi dà!
Orí mi bíbá òde tún pariwo ọmọ ẹ̀dá ọmọ ẹ̀dá.
Ṣé mi mo bí ẹni?
Ìyàwó ẹ need urgent medical attention.
O tún láwọn quack doctor àbáwọn nurses wọn mọ nǹkan kan ọlọ́mọ yẹn kan lọ bí títí wọn kan fi kó bá èèyàn.
Èèyàn gbé wípé fún 9 months, èèyàn tó máa bí mẹ́ma ní kí ẹ máa fún lọ́yàn tó mi bá síbẹ̀. Ẹ fẹ́ pa mí fáwọn tó ní mí ni.
Ẹ má bínú.
I think your wife needs a psychiatrist.
Mi ni.
Ẹ rí àdúrà tá à ń gbà yẹn ní ká jẹ́ ká máa gbà, ẹ má yẹ ká dá pé àdúrà.
O lè mọ̀ wọ́n kí nìkan láti àṣà òṣì.
Ṣé bí Yorùbá sọ wípé ọmọ ẹni kú, wọ́n ló sàn ju ọmọ ẹni sọnù lọ.
Ṣé nítorí ogún? Ẹ torí fashion house tó jẹ́ wípé èmi ni master planner.
That's bad. Ẹ̀yin ò lè máa fẹ́yàn kó má monitor ẹ̀, kó dẹ̀ má mọ̀wọ́ ẹ̀.
Zanga, now we spending in Zanga, now we popping in Zanga, so many deals, now we spending.
Sáńjọ a máa gùn ó máa rìn wọ̀n ní. Tó gbogbo wá sí àpò ní wà bèlè kò ní wà jíwò àtẹ̀wé tá fẹ́ dìbò mọ́ bẹ́ẹ̀.
Olórí.
Lọ mú ọ̀bẹ àbí gbogbo yẹn máa ń gún àwọn èèyàn káàkiri. Lọ mú ọ̀bẹ kó wá fi yọ.
Iṣẹ́ náà, àwọn ẹ̀mí kan wà tí kì í ṣe ti Ọlọ́run tó ń tì í káàkiri.
Àti pé nílé ọba ṣe wáyé, àkí lọ sí hospital, alágbo ọmọ la máa ń lò. Tó ilé alágbo ọmọ ni mo máa bímọ sí. Ṣó ti gbọ́?
Ẹ lo seat belt ẹ.
Ṣé olóyún máa ń lo seat belt ni?
Wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ní ajá tí ó bá sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ rárá.
Tẹ́ ẹ bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán.
Ẹ wá náà, ṣé adìyẹ ló kọ́kọ́ dáyé ni àbẹ́yìn?
Àìní pọ́tì kò jẹ́ kémi mọ̀. Ẹ dúró o, nígbà tí kòkó ń ṣe iṣu ẹnì kankan ò mọ̀ o. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀yà láti dájọ́ yìí sílẹ̀, kò sẹ́ni tó mọ̀ gbà náà. Èmi àti Jésù mi nìkan ló yé.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín o, tó bá jẹ́ pé ẹ ti ń ṣe tẹ̀ mú jẹ tẹ́lẹ̀, ẹ máa understand ẹ better.
Ah, ó burú gan o, ó burú jẹjọ lọ, èèyàn burúkú ni, aláìdáyàn dẹ̀ ni ẹ́. Bọ́ síta nínú mi, ìfẹ́ gbọ́rọ̀ ẹ̀, mi ìfẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, bọ́ síta nínú ilé mi.
Ọ̀rọ̀ àwọn ọmọ wa yìí máa lágbára. Àwọn ọmọ yìí ò fẹ́ ṣe bí aláàrú lóyìnbó rárá, débi pé wọ́n á ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba.
Tíjáde, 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 lé jáde.
Ó dà, no problem. Tí kò bá sí nǹkan tó jò rírí, kò sí nǹkan tẹ́tí náà ò gbọ́ rí o.
Òfin máa gbé yín ẹ ṣẹ̀wọ̀n.
Èmi á lọ sẹ́wọ̀n.
Ẹnu mi rọ̀ lóya.
Pásítọ̀ èṣù yìí ti báyé mi jẹ́ o.
Nàìjíríà ló rò pọ̀ wá ni títẹ́ láti ó ti máa halẹ̀ mọ́ láńlọ́ọ̀dù ó kó onu lé. Èmi mo sọ báyìí fún ẹ. Ah, kí ló fi pè náà? Màá jẹ́ kí wọ́n gbé ẹ, gbígbé tí bá gbé wọ́n á gbé ẹ kọjá Nàìjíríà jáde, màá ti ní kan já ẹ.
Alàgbà, ẹ̀rọ sàkó ọjọ́ mẹ́ta kó sinmi òní.
Ẹ ṣe gan.
Ṣé ẹ bínú?
Àìrọ̀.
Ṣé ẹ bínú?
Mi ò bínú.
Mo máa ń wò yín lójoojúmọ́ ní gbogbo ìgbà ṣọ́ọ̀ṣì àti ìyàwó yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ó máa ń ká mi lára, ṣùgbọ́n àmọ́ bí a sì lè sọ fún yín, ṣé kò ní bí yín nú? Torí mo dúró dè yín láti bá yín sàmọ̀ ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì ni.
No, tó bá fẹ́ rí mi kò lè bí mi nù.
Kò lè bí yín nú. Ẹ jọ̀ọ́, ìṣesí yín ní àárín ọ̀sẹ̀ níjọ́ Sunday gbogbo bá ṣe ń ṣe àtìyàwó yín là ń wò. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ́ kíyèsí yàn, mo kíyèsí yín dáadáa pé ọ̀dà mi pé tàná ọba tòní, tòní ọba tàná, tẹ́sà ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn. Tó tún béèrè lẹ́ẹ̀kan sí pé kò ní bí yín nú.
Kò lè bí
Tí mo fẹ́ bá yín sọ yìí, kó sì wà láàárín èmi àti yín àti èmi àti yín, ká sọ pé èmi àti yín kọ́ mọ́ jí ìyàwó yín mọ́ wà ń bẹ̀.
Kí ìyá mi má gbọ́ sí.
Kọ́ mọ́ gbọ́ sí i níbi tọ́rọ̀ wà yìí. Mo fẹ́ mú yín débi kan ni. Àjò sí ni. Ọlọ́run náà kọ́ àjò.
Ẹni sùúrù sọ, ẹni sùúrù. Bá gbọ́ ẹni ẹ mú débi kan.
Bẹ́ẹ̀ ni.
Àjò dẹ̀ ni.
Àjò ni.
Ẹ wò, àjò tí àti ìgbìyànjú tá à ń ṣe ní church náà ti tó. Ẹ wò, ẹ jẹ́ ìṣàlàyé fún yín. Ẹni sùúrù sà.
Ọ̀dà, ọ̀yá, mò ń gbọ́, mò ń gbọ́.
Ọlọ́run tẹ́ ń wò yẹn náà ó máa ń jealous.
Ọlọ́run òróró. Ọlọ́run òróró.
Ṣùgbọ́n kò ní da tó bá ti kọjá ọ̀rọ̀ pé à ń kíkọ́ Ọlọ́run, mi ò fẹ́ máa rìn káàkiri.
Eléyìí ṣe rìnrìn káàkiri. Ewé àtegbò yẹn Ọlọ́run náà ló dá fún ìlú àwa tó dá sórí ilẹ̀ náà ni. Ewé àtegbò yẹn sì ń jẹ́ ibi tí mo fẹ́ mú yín lọ. Àwọn tí ò tó yín gan ń lọ bẹ̀ tí wọ́n sì ń dé. Èmi ni pé ẹ má jẹ́ ní kejì ọgbọ́ kọjá láàárín mi àti mo ṣe sọ lákọ̀ọ́kọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá ti débẹ̀ tá a ti jọjọ́ ṣe gbogbo tí ẹ ti ṣe gbogbo ẹ̀ tán ká tó rí ọrún, ẹ ti ẹ̀yin náà ẹ ti rọ́wọ́ Ọlọ́run, ẹ ti rọ́wọ́ Ọlọ́run. Àbí báyìí sí báyìí sí tó wù yín lọ ni.
Kì í pé wù mí náà à ń gbàdúrà, à ń gbìyànjú.
Òye rẹ̀ náà láwùjọ tá a fi ní kẹ́ ẹ yọjú sí àwa tẹ́ ń wo yìí tá à ń wá lójoojúmọ́, tá à ń lọ tá à ń bọ̀, kò sẹ́ni tí mọ́ńdà lọ wú. Orí tí yín náà sì rọ̀ mọ́. Ìgbàgbọ́ sọ pé ká mọ́ òye yín torí ṣe sí yín nínú ìjọ ẹ máa wá ní ìsìn tí wọ́n pè ní alàgbà, wọ́n mọ̀ wá, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń lọ wọ́n mọ̀ yín, ọmọdé mọ̀ yín, àgbà mọ̀ yín, ẹ̀yin àtìyàwó yín, iṣẹ́ Olúwa náà làjọ ń ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ dákun, ṣé ń fọkàn sí pé ní ọjọ́bọ̀?
Màá jẹ́ kí ṣe máa sí prayer meeting lọ́la.
A máa wá lọ́la.
Màá jọ.
Ọ̀dà, bọ́bá ṣe jẹ́ ẹ bá ẹrù dáadáa o, yọ̀ọ̀dá o, ẹ ṣeun o.
Pásítọ̀ Túndé, bàbá ìwé, ẹ kú iṣẹ́ Olúwa.
Báwo ìyá, mo ní kí n sinmi díẹ̀.
Ẹ kú iṣẹ́ àtàárọ̀. Ṣé kò rẹra?
Ó bá rẹra gan, ṣé màá sọ pé mi ṣe mọ́ ni.
Ẹ pẹ̀lẹ́. Iṣẹ́ pọ̀ gan-an lónìí. Mr. Samuel, báwo ni ọ̀rọ̀ ti bí ìtàjọ sọ?
Ọ̀rẹ́ wo mẹ́?
Ọ̀rọ̀ títí.
Wọ́n mú sọ fún ẹ̀ náà. Lákọ̀ọ́kọ́ náà yẹ kó náà mọ̀ pé irú èèyàn bíi tèmi pẹ̀lú ìgbàgbọ́ mi, ṣé mo lè dáwọ́ lé nǹkan tẹ́ fẹ́ ṣe? Ṣé mo lè rò pé ó yẹ kí n máa bá yín ṣe? Ẹ̀yin bí iṣẹ́ mo sọ fún yín. Ẹ ẹ̀ fọkàn balẹ̀, ẹ fara balẹ̀. Ẹ tí ìdàgbà tó yẹn náà nà.
Àti dàgbà.
Ẹ ní sùúrù fúnra yín. Ẹ wo ní ìgbésí ayé ẹ̀dá, Ọlọ́run kọ́ ẹni tó máa lówó, ẹni tí ò ní lówó. Ẹni tó bá sọ pé Ọlọ́run sọ pé òun ò ní lówó, tó dẹ̀ jókòó bẹ́ẹ̀ tí ò ṣe nǹkan kan, kò ní lówó ni. Ṣùgbọ́n èèyàn bá ṣiṣẹ́, á fi ara ṣe, wàá dẹ̀ wò pé Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Ìyẹn ló já sí wípé èèyàn máa gbàdúrà déédéé. Mo ń sọ fún yín pé kẹ́ gba Jésù sílé ayé yín.
Ká máa gbàdúrà.
Ẹ gbàdúrà.
Dúnà dúnà dúnà. Mo rò bó sọ pé o ti sọ fún wọn tẹ́lẹ̀ nígbọ́n ti gbọ́n dẹ̀ ti gbà ní.
Mo ti sọ fún wọn náà, wọ́n bí mo sọ fún wọn náà, wọ́n ti ń ṣe náà ilé, wọ́n máa gbà ní dé, wọn ní gbà lọ́la, wọ́n máa ṣe bó ṣe ń ṣe láti jẹ́ ìyẹn o.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ rọra. Ẹ má lọ fi ọwọ́ yín kóra yín sí nǹkan tí ò dáa. Ẹ jẹ́ rọra, ẹ jẹ́ rọra. Ṣé o tèmi mo ń sọ fún yín bẹ́ẹ̀ sìn?
Ká rọra. Gbogbo yẹn wọ́n sọ ní ẹ ká rọra, ká gbàdúrà, ká rọra, ká gbàdúrà. Àdúrà yẹn làwọn tí ń gbà láti gbẹ̀wé o. Tó fi dàgbà tó báyìí, tí wọ́n fi gbogbo bíbà fi fún, wọ́n fi pa lórí tí gbogbo ẹbí ṣe kínní.
Àbí? Àbí?
Àdúrà yẹn náà ló ń gbà o. Káwa náà máa gbàdúrà tí gbogbo olùgbà fi funfun, táwa náà fi pa lórí àbí. Má dà wọn lóhùn, má dà wọn lóhùn, gbogbo yẹn máa ń ṣe ní gbàdúrà.
Kò yé yín ni, kò yé yín ni. Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kó yé yín jọ̀kan.
Nígbà wo?
Ọlọ́run á jẹ́ kó yé yín jọ̀kan. Nǹkan tèmi ṣáà mọ̀ ni pé àdúrà nìkan náà ló lè ṣe. Bẹ́ẹ̀ náà ṣe sọ pé mi à ń ṣẹgbẹ́ ń sìn mo jù yín lọ. Èmi náà ti rí ìrírí ayé. Mo ti rí ìrírí ayé. Ẹ ní sùúrù fúnra yín. Ẹ máa ṣiṣẹ́ déédéé, tẹ́ bá ṣe tọkàntọkàn pẹ̀lú òótọ́, Ọlọ́run á dá yín lóhùn. Ẹ máa ṣe, Ọlọ́run á dá yín lóhùn.
Ṣèbí Bíbélì yìí ló sọ fún wa ní pé ìgbàgbọ́ láì ṣiṣẹ́ bá bá òkú ni.
Ẹ òun náà ni mò ń sọ. Iṣẹ́ yẹn náà ni kẹ́ ṣe, ṣùgbọ́n tí a máa ṣe, ẹ má lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí àti máa lọ kó nǹkan tí ò ń ṣe títì yín.
Lọ́rọ̀ ọgbọ́n yẹn, Bíbélì tẹ̀ ń ká yìí ló ló sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ náà sì ṣe kíni, ó sì fi ọgbọ́n ṣe é.
Ó fọgbọ́n ṣe é.
Ọlọ́run á kó yín yọ. Ọlọ́run á kó yín yọ. Nǹkan tí mo ṣáà mọ̀ ni pé èmi ò ní interest tí wọ́n tẹ́ fẹ́ ṣe. Mo nírètí pé Ọlọ́run á gbàdúrà tèmi nígbà tó bá tán àti tó máa yẹ mí tèmi nìyẹn.
Ìrètí pípẹ́ ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí pípẹ́ ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Ọlọ́run á kó tọ́ yín sọ́nà níjọ́ kan. Ọlọ́run má jẹ́ ń ṣe ohun tí ó máa jẹ́ kùnà ògo Ọlọ́run. Torí Jésù sọ pé sí ẹni tí ó fọwọ́ lé ohun ìtúlẹ̀, tí ó bojú ẹ̀yìn, tí ó sì yẹ fún ìjọba Ọlọ́run. Èmi àti ilé mi, Kristi àpáta ni mo gbójúlé, ilẹ̀ mìíràn iyanrìn ni.
Borí bá pẹ́ nílẹ̀ dandan ni kò sọ̀rẹ́. Àdúrà mi ojoojúmọ́ máa rẹ̀ sí ayọ̀ ò dájú.
Ká má rí ní Paul rè.
Èmi lẹ́rí kan níṣẹ́ mi àti di ilé mi o. Ìgbàgbọ́ mi sì bù mí láradá. Borí bá pẹ́ nílẹ̀ dandan ni kò sọ̀rẹ́.
Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́ daddy, mummy Sarah, ẹ pẹ̀lẹ́, ẹ kú àdúrà, Ọlọ́run á kúkú gbọ́ àdúrà wa,
Ẹ ṣé. Àmín.
Àmín o, àmín.
ẹ kú ìyànjú, ẹ ṣeun mà.
Ṣé gan. Actually, èmi ni mo rí ìṣípayá kan. Yes, nípa daddy yín. So daddy wa sọ pé ká kọ́kọ́ wá bíbà ká sọ fún yín kó tó di pé a máa máa lọ sílé. Church la ti ń bọ̀ directly. Mo lálàá ni.
Mi ò dẹ̀ ń sábà lálàá.
Bẹ́ẹ̀ni.
But this particular àlá, mo rí daddy yín wípé wọ́n wà ní ipò gíga. Ẹ mọ̀ kéèyàn jẹ́ olórí company kan. Bí ìgbà téèyàn bá lówó tó ṣà ń pa àwọn èèyàn ránṣẹ́, ìwọ bọ́ síbí, ìwọ lọ síbẹ̀, wọ́n kàn command everybody. Àwọn wá gbà wá níyànjú pé ká kọ́kọ́ wá jíṣẹ́ fún yín kẹ́ lè mọ ibi tí ẹ máa máa dojú àdúrà yín kọ. Àbí daddy?
Bẹ́ẹ̀ni, torí ohun tí Ọlọ́run bá ti fi hàn yàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ti parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àdúrà la máa gbà ká lè fìdí ẹ̀ múlẹ̀ dáadáa.
Ẹ jọ̀ọ́ sà. Daddy Ṣẹ́gun náà ló ń pè mí yìí o, ẹ jọ̀ọ́ mà. Hello, Daddy Ṣẹ́gun. Okay. Ah ah. Lóòótọ́. Ah ah. Níbí tún ni, ibí yìí. Ha! Ah, mo ti gbọ́, mo ti gbọ́. Ha, Daddy. Hey, Mummy Sarah. Iṣẹ́ Olúwa àwa má rí ìdí ni. Daddy Ṣẹ́gun ló pè mí tán sìn. Hey, ó níṣẹ́ kan tí wọ́n ti put in fún ní bíi ọdún kan sẹ́yìn. Ibi iṣẹ́ yẹn náà ti wá pè wọ́n sìn láti one big oil company ní Kaduna. Wọ́n wá ní kán wá resume bye bye. Kò wá tún ṣe Kaduna náà ní kán resume sí o. Èkó ń bí.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah,
Praise the
Hallelujah,
hallelujah.
Lord.
hallelujah.
Ah, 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 ṣe,
Ẹ má yẹ ká fọ̀rọ̀ ògùn, yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, ẹ jẹ́ ká gbàdúrà.
Ọlọ́run tó tóbi ló Ṣọlá rẹ̀.
Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, gbogbo ìdílé Jésè ò ṣe
ah, mo ṣe o.
Olúwa ṣe kábíyèsí àyàn ológo.
o. Arúgbó ọjọ́, àyàn ológo.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa dúpẹ́, o ṣé, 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 o ṣé.
Ah, Jehovah Rapha, Jehovah Nissi, Olúwa ẹ ṣé o. Nake pasaderibo kacharaba. Olúwa ò ṣe, adúpẹ́, adúpẹ́. Ní ọ̀lọ́ dáadáa. Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́. Mo sọ pé torí fasting tí a ṣẹ̀ṣẹ̀ parí ni ọ̀fun yín yẹn ṣílẹ̀ pọ̀. Bóyá ká lè lówó wá sí, ṣebí ń bá ra fruit kẹ́ kọ́kọ́ mú yẹn so that a lè ọ̀fun yín yẹn á lè ṣì.
Mo láti fẹ́ rówó yẹn, ẹ máa jẹ́ bẹ́ẹ̀ jẹ́. Ẹ máa jẹ́ bẹ́ẹ̀. Táyẹ̀.
Yes, I'm coming. Ah. Ah. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Sorry, are you Mr. Samuel? I need the station one right now.
Ah, kí ló ṣẹlẹ̀?
Oga, just move.
Ẹ jọ̀ọ́, station wo nìyẹn?
Move.
Ẹ
Move.
ṣe sùúrù. Ẹ station èwo gangan bẹ̀?
Move.
Ẹ station èwo? Ẹ station èwo sà? Ẹ jọ̀ọ́. Hello, pastor. Pastor, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Lórí ọ̀rọ̀ ọkọ mi náà ni. Ẹ má dáadáa mi, ẹ má wò mí níran. Mo ti lọ sí police station. Mo ní mo fẹ́ rí, ò jẹ́ kí n rí. Mo tún ní mo fẹ́ rí DPO. Ó jẹ́ kí n rí DPO. I am so helpless. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ kó má lọ kú síbẹ̀.
Sister, ah, kò lè kú síbẹ̀. Sister Deborah, lóòótọ́ wọ́n lè má jẹ́ kárí DPO tó ti yé yín, bó ti yẹn kọ́ ní nǹkan tó wà nílẹ̀ báyìí. Nǹkan tó wà nílẹ̀ ni pé ẹni láti ṣèràgírí, ẹni láti di ẹ̀yin nìkan ló wà ń ta tó ní as hope báyìí pẹ̀lú àwa. Tó ti bá ń bara jẹ́ báyìí, báwo ló ṣe fẹ́ kó máa feel bẹ́ẹ̀? Ṣe bẹ́ẹ̀ tẹ́mi kò fẹ́ bẹ́ẹ̀ yín nìyẹn. Ṣe rí, Bíbélì fi yé wa pé trials and temptations are part of our Christian journey. So nǹkan tí a máa nígbàgbọ́ ni pé tiẹ̀ ló ń face presently, but the same Bible fún wa ní hope o. Ó fún wa ní hope, ó náà máa fún wa ní oore ọ̀fẹ́ láti borí gbogbo àwọn àdánwò yẹn.
So ẹ jọ̀ọ́, you need to be hopeful. You need to be hopeful. Tẹ́yìn bá ní hope, òun náà máa ní hope níbẹ̀ yẹn. Please, lágbára lọ́yìn mi àti Evangelist Ìlọrí máa yọjú sí wọn bẹ̀ yẹn náà, máa yọjú sí DPO particularly.
It's not as if I don't have faith or maybe I'm hopeless.
God,
It's just that mo ń wo situation tó máa wà ń sìn. Ẹ mọ̀, I know I can feel what he is feeling. Ẹ jọ̀ọ́.
all of us are feeling the same thing. Mi ìdákẹ́ àdúrà. The prayer team are praying for him every time. Láti ìgbà tí kí ni ti ṣẹlẹ̀? Ìṣàgbọ́n tí mo sọ sí pé màtí evangelist Ìlọrí máa lọ yọjú sí. Tí mo bá wà náà jókòó. But I need you to be strong. I need you to be strong for him.
I'm strong.
If you are this depressed, torí tẹ́ bá wà depressed báyìí nílé gbàdúrà dáadáa o.
I'm praying.
Please, please.
I am praying.
It is well. Ẹja gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Sarah, báwo ni? Fine. Kí ló ń ṣe?
Mo ń kàwé ni.
Wọ́n ṣe daddy wà police station. Olè ní daddy ẹ.
Daddy mi ò sólè.
Olè ní wọ́n.
Daddy mi ò sólè.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó fi ń ọmọ mi? Kí ló dé?
Ó ń pè mí daddy mi lólè.
Ẹ̀hẹ́n, ṣé daddy ò kì í ṣolè ni? Ṣèbí olè ní daddy yín? Ṣé daddy yín ò ṣolè ni? Ṣèbí ibà ìlà wà tọ́lọ́pàá fi wá mú wọn. Má fọ ọkọ ọmọ mi mọ́ o. Má fọ ọkọ ọmọ mi mọ́ rárá, ṣùgbọ́n má fọ ọkọ ọmọ mi mọ́.
Ẹ kalẹ́ mà, kí ló ṣẹlẹ̀?
Ẹ kalẹ́, ẹ kalẹ́. Ọmọ mi wá béèrè lọ́wọ́ ọmọ yín bí ó lè ní daddy ẹ̀. Ṣé daddy ẹ̀ ò kì í ṣolè ni? Ṣèbó lè ní daddy ẹ̀? Ṣèbí ibà ìlà wà tọ́lọ́pàá fi wá gbé wọn. Ẹ máa lẹ́yìn pásítọ̀, pásítọ̀ ranu, ẹ máa preach fún wa. Má nà ọmọ mi mọ́ o, má nà ọmọ mi mọ́ o, má fọ ọkọ ọmọ mi mọ́, ẹ̀yin olè òṣì. Yá lọ jàre ọmọ.
Hello. Ẹ jọ̀ọ́, ìgbà wo lẹ fẹ́ gbé mọ́tò ìwà? Ẹni lẹ sọ fún mi náà. Tẹ́lẹ̀ mọ̀ pé mọ́tò kan ṣoṣoṣoṣo tí mo gbọ́kànlé tí mò ń gbé jáde rèé. Kò dá báyìí o. Ṣé torí mo ti fún yín lówó? Ok, mo gbọ́. Ẹ̀hẹ́n. So ẹ jọ̀ọ́, torí ìjọjọ́ lẹ fẹ́ gbé wá báyìí. Ẹ máa bá yín jà. Máa bá yín jà. Kí lẹ máa pè yín padà. Máa pè yín padà. Hello, pastor. Hello, pastor. Hello. Mi ò gbọ́. Ẹ̀hẹ́, mo ti ń gbọ́ yín. Pastor. Ipe ìyàwó Bọ́lá Samuel wá bá yín kọ́ o. Ẹ̀sùn olè olè gidigidi gan ni wọ́n fi kọ Brother Samuel. 5 million ló gbé. Ẹ jẹ́ mọ̀ pé èmi, ẹ̀yin, àwa lójú ṣọ́ọ̀ṣì. Káwá rí pé àwa la wa tún ń gbọ̀nà ẹ̀yìn wá wá máa bá ọ̀daràn bẹ̀bẹ̀. Ẹ wo, èmi ò ní ní interest láti fẹ́ lọ o. Ah, no, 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 I will not. Okay, tẹ báyìí sí sà, but mi ò lè ráyè lénìí. Ọ̀la. Okay sir, but mo máa fẹ́ ká ro dáadáa sir. Ẹ jẹ́ ká ro. That's just it sir. Ẹ jẹ́ àrò o, because we have a lot to protect sir. Yes. Tẹ báyìí sí, no problem. Màá tẹ̀lé yín. All right o. Yes sir.
Well, the only reason tí mo ṣe allow yín láti wà níbí nítorí pé mo respect yín. I have respect for men of God. And if not, you're not supposed to be here.
Ọlọ́pàá yín lẹ́nu sọ. Thank you, we appreciate.
Because case yìí ó ti fojú hàn, ẹ̀kọ́ ti fojú mímu hàn. There is no point beating about the bush. Àwọn mẹ́ta ló dáràn. Àwọn méjì dẹ̀ ti jẹ́wọ́ wípé àwọn dáràn yẹn.
Wọ́n dẹ̀ confirm wípé ẹnì kẹta tẹ̀ torí ẹ̀ wá, òun náà wà lára wọn. So I don't see the need for this visit. If there is going to be any twist in the story, ìyẹn nílé ẹjọ́ ni ẹ̀, definitely not here.
Ẹ jọ̀ọ́, ọ̀gá ọlọ́pàá, mo yẹ̀ yín lọ́wọ́ iṣẹ́ yín wò. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ ní pé àwọn méjì yẹn confirm pé ẹnì kẹta yẹn, as in the brother, pé ara wọn ni.
Wọ́n confess. Àwọn méjèèjì.
Wọ́n confess pé ara wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí pásítọ̀, ṣẹ̀rí pé I need láti wà very careful. It is shameful to the Christendom, to the house of God, to your calling, sir. Ṣẹ́rí ọ̀ so ó wà lára wọn gangan. Ṣẹ́rí báyìí, and kó wá bá wa as spirit-filled people, men of God, that we hear from him directly pé à ń gbẹ̀yìn wá, a fẹ́ wá kọ́nà bí wọ́n ṣe máa ṣe ẹjọ́ to our own favour, ẹjọ́ ọ̀daràn tó yẹ kí wọ́n mú sínú ilé kó tìpa mẹ́wọ̀n. Sir, mo fẹ́ ká rò dáadáa, because you see, eventually, because if this thing leaks out, your calling, years of if you practice, gbogbo ẹ̀ ló máa wà in jeopardy, and we have to really think about it very well. You see, the word of God says money answereth all things. He never even specified that money cannot even help you to get into the kingdom of God. Wọ́n ní tí ìṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kí born again ṣẹ́ṣọ́. Brother Samuel suffer. Mo mọ̀ pé ó lè má mọ̀ ọmọ pọ̀ bóyá fẹ́.
Evangelist Ilori.
Sir, ẹ jọ̀ọ́, I beg to say something, sir. Ó lè má mọ̀ ọmọ fẹ́ jalè. Bọ̀ ńgbà tí ìṣẹ́ yẹn pọ̀ torí owó tó ràn mọ́ lójú. Ah, dance to the tune of the devil. You see, kakọ gbàdúrà fún ni kọ́lọ́hún yọ́nú èyí. You know, but kì í ṣàwálà máa bọ́lọ́pàá ó pé ẹ jọ̀ọ́ ẹ bá wa, no, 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 ẹ jẹ́ ká tètè lọ. You see?
Evangelist Ilori.
Yeah, my pastor.
Are you done?
Yes.
Can I talk now?
You are free, sir.
Thank you. Ẹ disappoint me gan.
Why?
Yes. Ṣé no. Ẹ jọ̀ọ́, I thought we made up our mind to come here to show solidarity with our brother.
Ah, not
But what I say is like you are further condemning him now.
I'm not with a thief, sir.
No, níwájú, who are you to judge?
I'm not judging.
Who are you to judge? I'm very sorry, DPO. Ẹ̀yin gan, iṣẹ́ ilẹ̀ kan ṣe, but the thing is, who is man to judge? God is the only judge. Yes.
Bẹ́ẹ̀ni.
And I'm surprised that it is you who is sitting here saying this in front of the DPO. Ọ̀rọ̀ yìí tí wàá dé padà dé ọ́fíìsì máa ẹ sà. You see, tí mi bá nígbàgbọ́ nínú Bro Samuel, if I cannot stand for him, if I cannot vouch for him, I will not in all my dignity as a pastor dìde pé mo wá bá bẹ̀bẹ̀ àbí mo wá bá rí yín pé ẹ bá mi ṣe nǹkan sí. But because he is someone I know and trust so much, irrespective of whatever my evangelist here is saying, I understand. But mi sọ fún yín as a man of God, the shepherd in charge of that church where he worship, but I can vouch for him.
He can vouch for him. Yes, he will.
I can vouch for him.
He's vouching.
Sherry, mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, please, I want you to reconsider your hastiness in taking him to court. You know, do further investigation. Tẹ́ bá ṣe further investigation, èmi ń dá yín lójú pé mo mọ̀. The spirit is telling me that something is amiss somewhere. Ṣé you understand? Gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n jẹ́wọ́ yẹn, wọ́n ṣe kinní kan. I mean, they could be lying, they could have been forced to do that, anything could have happened. But èmi sọ wípé kò mẹ́ anything o, ẹ sà, and I still stand on it. So I want to beg you, sir. I want to beg you, sir, do further investigation. Dájúdájú, kó má di pé ẹ jẹ́ kí ẹni tí ó ṣẹ̀ máa jìyà ẹ̀ṣẹ̀ tí ó mọ̀ kankan nípa ẹ̀.
That is true.
It is very important.
That is true.
Well said, Pastor. But as I said earlier, there is little that can be done on it. Get a good and competent lawyer. On our own part, we are doing our best. And tí wọ́n ta ilẹ̀ yẹn fún, my men are out there, they will soon get him. So I get a lawyer tó wà competent, tó lè prove case yẹn otherwise. If not, I mean, the end will not be so palatable for the church.
For the church.
It is well, It is well, sir.
For the church. Pátápátá.
That is the truth.
Sọbẹ̀ sí mímọ́, Jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí mi mọ́. Ẹ̀wẹ̀ ni tó gbàdúrà táṣọ rẹ̀ yá lọ́rùn. Má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí mi mọ́. Ní orúkọ Jésù. Bàbá wa ṣàánú fún mi. Ah, Olúwa ẹ ṣàánú fún mi. Ah, ìwọ Ọlọ́run bá bó bá jẹ́ṣẹ̀ ni bàbá dárí ẹ̀ṣẹ̀ jì wá. Ibi tá ti mú ojú ògo ẹ̀yin Ọlọ́run bínú, bàbá ẹ wá dáríjì wá. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni ló gbé ọkọ mi dé ọgbà ẹ̀wọ̀n, bàbá ẹ bá mi ṣàánú fún wá, dárí ẹ̀ṣẹ̀ jì wá. Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì wá. Olúwa wá bá mi tú sílẹ̀ alágbára ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu. Ẹ bá mi tú sílẹ̀. Olúwa ẹ tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Olúwa bá mi dá sílẹ̀. Ah, ọ̀rọ̀ tá a mú ọ́ tá a mẹ́sẹ̀, Ọlọ́run ṣàánú fún wa. Olúwa má jẹ́ jẹ̀bi rẹ̀. Olúwa má jẹ́ jẹ̀bi rẹ̀. Má jẹ́ káyé sọ pé kò tán nídìí wọn. Ẹ wo ibi tán parí ayé wọn sí. Olúwa má jẹ́ káyé sọ pé kò tán di wọn, káwọn ibi tá a parí ayé wa sí. Olúwa wá ṣàánú fọkàn. Olúwa ṣàánú fún. Olúwa bá mi dá sílẹ̀. Olúwa bá mi tú sílẹ̀ nígbèkùn.
Mo ti mọ̀ wípé Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Mo ti mọ̀ wípé Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ hàn. Olúwa tú mi sílẹ̀. Jésù tú mi sílẹ̀. Olórí ayé tú mi sílẹ̀. Bàbá tú mi sílẹ̀.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ẹ̀gbọ́n, ṣẹ́rí máa fẹ́ kẹ́ ní sùúrù, máa fẹ́ kí ẹ jẹ́ kí a fọgbọ́n ṣe. Ṣẹ́rí àwọn ọmọ onílẹ̀ yẹn, wọn kì í ṣọmọ rẹ̀. Mi ní fẹ́ kẹ́ ẹ mú bẹ́ẹ̀ ṣe mú yẹn. Ṣe rí eléyìí ti wáyé, ó ti wáyé. Màá bẹ̀ yín bí kẹ́ ẹ gba negotiation wọn kàn fún yín níbòmí. Tí eléyìí bá ti lọ ńlẹ̀, àwa real estate tó dáa, tó wà certified, tí ìjọba fọwọ́ sí àwọn ilẹ̀ wọn, ara rẹ̀ lọ́dọ̀ wọn, ẹ lè ṣe business yẹn.
So kí n lose ilẹ̀ yẹn?
No, that's not the point. Ṣé àwọn kémi tẹ wá bá náà, mi kì í ṣe ẹran rírọ̀. You know that, you know where you are. Yíyọ ọ̀tẹ̀kùn dẹ̀ ní kì í ṣe tójó. Ṣé láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ ń wò tẹ́ ń pè lọ́mọ onílẹ̀ yẹn, wọn kì í ṣe ọmọ onílẹ̀ lásán. Babaláwo ló yẹ kẹ́ máa pè mí nù wọn. They are very diabolic, fetish in nature. And mi ìdẹ̀ fẹ́ kẹ́ ẹ wà entangle pẹ̀lú irú àwọn èèyàn báyẹn ni mo sọ pé kẹ́ ẹ ṣe sùúrù. Ṣé rí, as a matter of fact, gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ yẹn, gbogbo wọn ló ti wà lórí list wa. Àwa gan à ń monitor wọn ni, a máa tó gbá wọn mú. But tèmi ní tiyín. I know you expect me to use my office and use my power. Fine, I can use it. But what about the aftermath? Ṣẹ́gbọ́n, ẹ fi sùúrù sí.
Kò sí wàhálà.
Ẹ fi sùúrù sí.
Kò sí wàhálà.
Understand? Everything will be fine. Ṣé ti gbọ́? Please come in.
Sure, sir.
Easy.
Yes.
So what's up this?
Sir, man tí wọ́n ń ta kinní yẹn fún àti get man yẹn, ó ní òun ò mọ Mr. Samuel rí rárá àti rárá.
How do you mean? Then kí làwọn méjì yòókù yẹn wá sọ?
Wọ́n ní Mr. Samuel involve nínú kinní yẹn.
Wọn kò ẹni yẹn ò mọ nǹkan kan, àwọn dẹ̀ parọ́ fún wa pé ó mọ nǹkan kan, adẹ́n fi àjẹni tí ó ṣẹ̀. Can you imagine? Anyway, lọ bá mi pe Mr. Samuel wá.
Yes, sir.
Do you see what I'm saying? This man has been here for a couple of days now.
Who is the man?
I want Mr. Samuel like that. In fact, àwọn church member ẹ̀ wọ́n wá. Àwọn mẹ́ta ni wọ́n sọ pé wọ́n ta àwọn materials tó ń fẹ́ fi kọ́lé. Àwọn méjì yẹn dẹ̀ insist wípé máa yẹn wà lára wọn. And the man has been here for days.
In fact, his pastor came and one of the deacon, he was raging for the man. Pé ah, man yẹn kì í ṣe yẹn bẹ́ẹ̀. But there is nothing I can do. Evidence tó wà ńlẹ̀ ó ń point against ẹ̀ wípé ó wà lára wọn.
And the guy has been innocent.
I just heard it now. I'm surprised as you are.
So wọ́n kàn fìyà jẹ.
I'm serious. Kí ló tí rí?
Naija àti lawlessness.
Kí ló tí rí?
Ìbò lẹ́ni kí n fìyà kan lẹ́yìn. Ah, má ṣe.
A lot ló ń ṣẹlẹ̀, a lot ló ń ṣẹlẹ̀. Ah. Congratulations.
Ẹ̀gbọ́n Sam. Is this the man?
Yes. Ṣé mo wọ́n rí ni?
Ṣé mo mọ̀ wọ́n? Way back, ẹ̀gbọ́n Sam.
Yínká.
Ilé mi rèé o.
Ọlọ́run ọba, ilé rèé o.
Ọ ẹ̀gbọ́n Sam. Ọlọ́run máa gbé yín ga ju gbogbo ilé lọ very soon.
Àmín, àmín.
Àní it was recently ni mo ṣe sọ fún ìyàwó mi. Ó pé I have one big uncle ládùúgbò tó help me. Nígbà tí mo ṣe project last semester. Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe bá mi hustle tẹ bá mi get owó jáde nígbà yẹn. Ah, ẹ̀gbọ́n Sam, you've been good.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ṣe rí, the truth of the matter ni pé detention ọlọ́pàá tẹ lọ yẹn is the last stage of your suffering.
Amen.
Bible náà sọ now, I'm happy you're a Christian. Only the step of the righteous is ordered by God.
Yes.
And he ordered your step.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ má worry. All these things, ẹ wo, your days of sorrows are over.
Amen.
Agbára Ọlọ́run.
Amen. Amen.
Ẹ̀yin tẹ́ ṣe wàá mọ̀ nípa building technology.
Of course.
Ṣé mo pé I do engineering work majorly in Nigeria.
Ó ti wà clear. Àti mo ti rí lè mo pé engineer ló máa kọ́ ni.
Ẹ ti mà pẹ̀. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sókè, ẹ jẹ́ ká lọ sókè.
Okay.
Mo ní gbàgbọ́ òye, dandan ni kò ṣe é ṣe o. Tó bá ti ní gbàgbọ́ sẹ́, dandan ni, dandan ni á ṣe é ṣe. Ìgbàgbọ́ mi ó sì mú mi láradà. Borí bá pẹ́ nílẹ̀, dandan ni kò sọ̀rẹ́. Àdúrà mi ojoojúmọ́ máa rẹ̀ sí ayọ̀ òdà.
Ga. Hey.
Ẹ kú jókòó sir.
Báwo ni?
Yes sir. Mo ní kí wọ́n á béèrè ni pé ṣé ẹ need anything kó oúnjẹ tó jiná?
No, mo wà okay.
Ẹ sure? Ẹ need juice?
No.
Ah.
Àyẹ́gùs.
Ẹ̀gbọ́n Sam, dúpẹ́, omi ló fún yín ni.
No, mo wà okay.
Ẹ ṣú ọ̀ṣà.
Mo wà okay.
Ok o, dúpẹ́. Mo ti ní kó dáná fún wa.
Okay.
Ẹ̀gbọ́n Sam ló omi ló fún wọn ni.
Bẹ́ẹ̀ni, mo ti bí wọ́n ní omi.
Jọ jẹ́ kó jẹ́ ẹ tètè ready. Jọ. Ẹ lè rántí dúpẹ́ mọ́, mo mọ̀ pé mi tẹ̀lé last time tẹ wáyé.
No, kò sí nígbà yẹn.
Dúpẹ́, the small Dúpẹ́ nígbà tí mo wà ní school. She should be around 4 years that time.
Ah! Mi ò lè rántí mọ́ rárá.
Ah, it is well. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan.
Ah, mo mú fóònù mi dání ni.
Okay.
Ìyàwó mi tí ló fẹ́ bá yín ṣe fídíò call. Mo ní tó bá tá bá jẹun tó bá bá yín ṣe gbogbo yẹn. Ẹ̀gbọ́n Sam.
Ó ga.
I'm happy to see you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Iṣẹ́ kan wà ní Ghana àti some local governments láwọn western states wà ń bí báyìí.
Yes.
Wọ́n ti gbé fún mi already.
Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And because àwọn nǹkan tí mo tún ṣe lọ́hùn papọ̀, I've been having integrity problem with people in Nigeria. Olóògbé mi wá sí station tẹ̀sí mi jẹ́ yẹn. Engineer tí mo gbéṣẹ́ fún ó pé help me do this and do this. Mi ò mọ bó ṣe ṣe, wọ́n dẹ̀ scam mi lórí ilẹ̀ yẹn. That was why I came to that station. The problem is that when I was having who to trust in Nigeria, bẹ́ẹ̀ lọ́lọ́run kan darí yín sí mi. I'm very happy o.
Ọlọ́run ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ̀rọ ọ̀rọ̀ ilẹ̀ nínú ìlú wa yìí, ó ní bó ṣe jẹ́. Tí wọ́n bá ti lọ síbi tí ó wà certified, á kàn lọ ra ilẹ̀ tẹ́ pé bí gọ́ọ̀mẹ̀ntì ló máa lé ọkọ rẹ̀ after tí wọ́n bá ti kọ́ tán.
Tá a dẹ̀ ti gbàwé ẹ̀.
Ah, àìmọye ìwé. Àìmọye ìwé kọ́ lọ́n kó wa yọ.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because God just Ọlọ́run mú mọ́ tìyín wá síwájú mi ní time yẹn. Àdúrà mi ló gbà. So ti Ghana yẹn àtàwọn western state yẹn, ẹ máa bá mi supervise ẹ papọ̀. Ẹ máa bá mi máa ṣe. I will just be sending the money to you, then you help me with the job. I believe that with you on that project, I don't have problem with integrity.
Ah, Ọlọ́run máa fún àṣẹ.
I trust you, sir.
Ọlọ́run máa fún àṣẹ.
I trust you. Uncle Sam, I'm very happy to see you.
Ọ̀gá Yínká, Yínká.
Inú mi dùn gan ni. And the truth of the matter, nípa àwọn family mi tiẹ̀ láwọn fẹ́ rí yín. Wọ́n láwọn fẹ́ rí yín.
Mo wà níbí, tó bá ti wá sí ìlú, á pàdé mi.
Ara o. Tọ́lá àwọn máa invite yín, wọ́n fẹ́ ṣe visa fẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ni. Ẹ̀yin àti baby girl yín Sarah bí?
Ẹ Sarah ni.
Sarah, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni.
Canada náà.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ ṣe visa fún yín ni. They will bring you.
Tí n bá délé, tí n bá sọ fún ìyàwó mi ní àdùn gan.
Ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́lẹ̀ ti ṣe fọ́lọ́run yẹn, adúródó ló ń jogún òfò. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe.
Ló wá ṣe o.
Ọlọ́run ò ṣe.
Uncle Sam.
Inú mi dùn, èmi náà dẹ̀ ní disappoint yín. Má worry. Àbí?
Bí mo ṣe rí inú mi dẹ̀ dùn.
Ó ga.
Oh dear. Dúpẹ́. Dáhùn o.
Ẹ ṣé ẹ rántí pé mo sọ pé ìgbà tí mo wà lórí site yẹn tí mo bá yín ṣe lọ́wọ́, ó máa kan drive kọjá, wọ́n wá pè mí pé ta ló ń handle lílé, wọ́n lè mí ló ní òun like design yẹn pé ṣá lè ṣerú ẹ̀ fóun náà, lẹ́ni kò sí wàhálà. I get, I'm telling you.
Can you imagine? He's the rewarder of those who diligently seek him.
Diligently seeking.
Ọlọ́run máa ṣe o. Ẹ̀gbọ́n sá, ṣé kò ní affect iṣẹ́ tiwa?
Ah, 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 ah.
Èmi náà ṣeré ni anyway, mo ṣeré ni, ọ̀nà ti là nìyẹn o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀nà ti là nìyẹn o. Ah, ẹ ṣe rí adúródolúwo jogún òfò. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ti ṣe fọ́lọ́run nínú church, gbogbo story tí mo gbọ́, I know God will reward you. Ẹ Bíbélì sọ pé kò sẹ́ni tó dúró tó Olúwa tó jogún òfò.
Àtọ̀.
I know God will reward you. Ẹ pẹ̀lẹ́, ẹ wá lọ jẹun, ẹ wá lọ jẹun. Ẹ gbọ́ Sam.
Ó ga àyíkú bọ̀bọ̀.
Oh, èmi nìyẹn sà.
Ẹ wò ó.
Evangelist Ìlọrin. Ṣe rí Ọlọ́run lè ṣe kó máa amaze mi. Ṣe mọ̀ pé nígbà míì pẹ̀lú pé mo jẹ́ pastor, kàyéfì ló máa ń jẹ́ fún mi pé ọ̀rọ̀ Ọlọ́run as old as it is, ó sì dúró síbẹ̀. Àwọn èèyàn máa ń sọ pé tọ́lọ́run bá ń ṣe rere, àní ṣe bí ni. Ṣe rí story brother Samuel, ó jẹ́ kí n rántí again again the story of the life of Joseph. Ṣé mọ̀ pé ibi tí story yẹn ti pẹ́ tó ní Bible, it's new every day. That is the word of God. Ẹ wo chronicle life ẹ. Tí ò bá jẹ́ pé ọmọ brothers ẹ̀ wọ́n dìtẹ̀ tí wọ́n sọ sínú kànga, kò bá má di ẹni tí wọ́n rà as ẹrú sílé Potiphar. Ẹ máa wo lọ́wọ́ yẹn o. Tí ò bá jẹ́ pé wọ́n rà sílé Potiphar, Potiphar kẹ̀dẹ̀ rí with a very beautiful wife. Èṣù ò ní rí tempt láti sọ di èrò ẹ̀wọ̀n. Nínú ẹ̀wọ̀n lọ́lọ́run wá gbé pàdé àwọn olórí ẹ̀ with a special gift tó wá di pé from prison to palace. Ẹ wo Brother Samuel for instance, ìyàwó ẹ̀ wá bí njọ́ yẹn ó ń sunkún, wá ikún jẹ ṣùgbọ́n ní look, relax, God is in control. Tí ó bá dá wa lójú pé Bro Samuel ò ní ọwọ́ kò nẹ́sẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, he will come out clean. God will surely vindicate us. Ẹ̀dẹ̀ wò ń sìn, Bro Samuel ló dẹni tó yẹ pé ó wá jáde ń sìn, he just come out to donate. He donates in millions. He donates máa wò báyìí pé all I say is, God, you are great.
Wow. Ẹ wo pásítọ̀,
Oh, hallelujah, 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 hallelujah.
Hallelujah, hallelujah. Ẹ wò ó, ká má gbẹ̀ṣẹ̀ ní o, k'Ọlọ́run dáríjì wá. Nígbà mi ti bá wo Brother Samuel gbà yẹn báyìí, mo conclude ní mind mi. In fact, Spirit was telling me then pé this man is cursed. Ègún ayérayé wà lórí ẹ̀. Stylishly, èmi gangan fúnra mi, mo máa avoid ẹ̀. K'Ọlọ́run dáríjì mi, k'Ọlọ́run dáríjì mi. Gbogbo nǹkan tí mo rò tó jẹ́ mọ́ ẹ̀ṣẹ̀ nínú, k'Ọlọ́run dáríjì mi. Because máa wo lọ títí títí pé ah, this man ó níṣẹ́ dáadáa lọ́wọ́, wọ́n dẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lọ sí ground zero. Ṣé o pé tẹ́lómi bá tiẹ̀ lose iṣẹ́, tó bá ṣe ń struggle díẹ̀ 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 díẹ̀, àyè yẹn lè má yọ púpọ̀ pé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, òun dẹ̀ lọ sí ground zero. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, pastor, tá a bá fún ní ilé ní mission house wí, abẹ́ bíríjì màmá ló máa gbé, bóyá a ti wà ní abúlé kan tó máa lọ gbàgbàro àbí kankan, because I don't know, but Ọlọ́run gbé iṣẹ́ ìyanu ẹ̀ dìde. Ah, Olúwa, ẹ dáríjì mi o, gbogbo ìtí mo
Evangelist lọ rí, ẹ máa ní ìtọrọ dáríjì ẹ̀ṣẹ̀ yẹn gan ni.
bẹ́ẹ̀ ni, k'Ọlọ́run dáríjì mi.
Ẹ ti rò pin, ẹ ń ròyìn pin bẹ́ẹ̀.
Ah, no, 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 ah, mo gùn fún bẹ́ẹ̀.
Yes.
Pastor, prayer meeting
Yes. Okay.
Ọ̀tá mi máa yọ̀ mí
ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ẹ máa join very soon.
bí mo ṣubú máa dẹ̀ dìde.
All right. Ẹ take care. Thank you so much.
Bí mo wà lókùnkùn, Ọlọ́run àtàn ìmọ́lẹ̀ adáṣọ́rọ́ mi, àtúpè mi padà wá ságbó.
Ah.
Ìgbàgbọ́ mi ti mú mi lára
Ẹ pẹ̀lẹ́.
Aṣáàdúpẹ́ fọlọ́run.
dá.
Glory to God.
Glory be to God. Ah ah, Brother Samuel, ẹ ṣe rí ẹni tí bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ, wọ́n ní ẹni tó bá jókòó níbi kọ̀ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Glory to God.
Bẹ́ẹ̀ni,
Hallelujah.
Wọ́n mọ̀ pé Ọlọ́run tá à ń sìn yìí, Ọlọ́run májẹ̀mú ni, Ọlọ́run tí kì í dojú tì ní ni.
bẹ́ẹ̀ni,
Mo mọ̀ pé he will vindicate you no matter what.
bẹ́ẹ̀ni.
Nínú òfin inú ọ̀la wọn nínú ọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láńdọ̀rọ̀ fún dàgbà, bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé kò sí ìṣòro tó lè dojúkọ yín, ẹ máa jáde. Inú mi dẹ̀ dùn pé ìgbà ọ̀tun dé. Wọ́n ní gbogbo tàtijọ́ ó ti di àti fìsẹ́yìn pátápátá, torí pé Ọlọ́run ti ṣetán láti ṣe ohun àrà, Ọlọ́run ti
bẹ́ẹ̀ni,
Hallelujah.
ṣetán láti ṣe ohun ọ̀tun, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ nínú ayé yín nìyẹn.
bẹ́ẹ̀ni.
Madam, ó kí yín kú oríire.
Hallelujah.
Ẹ ṣé gan ni sir.
Ah, God will bless you,
Ẹ pẹ̀lẹ́, madam.
Amen.
God will honour you, God will lift you up.
Amen.
Amen.
Ṣé wàá rí gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́ kò tún gbére mọ́?
Àmín, àmín, àmín.
Amen.
Torí pé ah, no, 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 I'm so happy for you.
Àmín, àmín. Ẹ ṣé gan, ẹ ṣé gan, evangelist.
Ah ah, I'm so happy.
Ẹ wò. Wọ́n tiẹ̀ sọ fún wa bó ṣe kópa nínú àdúrà gidi pé wọ́n lè release wa.
Ah, lọ́sàn-án lóru, ah, kì ah, no, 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 we really prayed.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Àdẹ̀dúpẹ́ pọ́lọ́run gbàdúrà wa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ ṣé gan, pastor.
Ẹ rántí sọ ti ilẹ̀ ti bíbá yẹn.
Oh yes, ah, ẹ ó fún máì mi ni.
Níwọ̀n yẹn.
Pastor, ṣe wọ́n pé à ń sọ pé church kéré jù fún àwọn èèyàn tó ń wá.
Yes, sir.
So mo ti get ilẹ̀ kan ní mainland. Ó dẹ̀ tóbi díẹ̀. Bí acres ni, kì í ṣe pé ó kéré bẹ́ẹ̀. So a ò pé tá a bá fi kọ́ church, a lè tóbi dáadáa, a lè gbà wá dáadáa. Kò dẹ̀ sí wàhálà, mi rẹ̀ ní need assistance church kankan.
Ẹ jọ̀ọ́.
A máa cover everything.
Wow.
Fún church.
Yes, Ben.
God will honour you, sir.
Amen.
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 Gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún yín ó ṣe bẹ̀rẹ̀ ni o.
Amen.
He will not stop it.
Amen.
Amen.
Lágbára lọ, gbogbo nǹkan tó ń dùn yín nínú tọ́lọ́run ti gbé síwájú yín báyìí kò ní pa yín lẹ́kún.
Amen.
Madam,
Amen.
Sir.
Ẹ ṣeun gan.
God bless you.
Amen.
Ẹ ṣé gan ma.
Iṣẹ́ dẹ̀ mọ̀ pé mainland náà lèmi náà ń gbé.
Okay.
I will just stay there. I won't have to come all the way from mainland to this place again. Màá kọ̀ wá bẹ̀, máa monitor máa.
All right. So ẹ ṣé gan, ẹ jẹ́ ká
That's lovely. Ẹ ṣeun gan.
Thank you so much.
jọ máa lọ.
Hallelujah.
That's lovely.
Hallelujah.
Ẹ pẹ̀lẹ́ gan, madam.
God bless you, ma.
Ẹ ṣe àdúpẹ́ sir.
All right. So,
Thank you.
Go in peace.
all right, Pastor, yes.
Ẹ bá mi kí àwọn madam.
Wà á drive gently o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ah, ẹ ṣé gan.
He's a good driver, sir.
Ẹ mọ̀ pé ọkọ̀ yìí yọ̀ gan. Á yọ̀ gan.
Ah, God bless you, madam.
In fact, mo ti ń gbọ́ ọjọ́ kan tèmi náà máa warú ẹ̀ kí máa kọ́ wá.
Yes, sir. Thank you.
Bless you, ma.
Kí máa wá kiri.
Please be safe.
Yeah, ẹ pẹ̀lẹ́, madam.
Thank you, sir. Yes, sir.
Yeah, ẹ jẹ́ máa ń ṣe ilẹ̀. Ẹ wọ aṣọ yín.
Ẹ ṣe àdúpẹ́ sir.
Ẹ pẹ̀lẹ́, brother Samuel. All right. Ah ah. Ah, ṣe mọ̀ pé mọ́tò yìí yọ̀ lóòótọ́? Ó yọ̀ gan.
Thank you.
Pastor, àbẹ́ ìrí bọ́lá ń ṣe ṣiṣẹ́, àwa má rí.
Ọ̀tá mi máa yọ̀ mí bí mo ṣubú máa dẹ̀ dìde. Bí mo wà lókùnkùn.
Ṣé torí pé mo pera mi níyàwó bàbá mi, torí ẹ̀ lẹ ṣe ń lé ọkùnrin lára mi?
Àbí láti òní lọ, èmi àti yín àjíjọ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Ìyàwó bàbá ẹ̀ sinimá ládé o, àwòtún ò lélẹ́yìí, ó kọjá àfẹnuròyìn. Ọdúnládé Adékọ́lá, àfi kọ́lọ́run ṣàánú ẹ lórí ọmọ tó bí o. Ìyàwó bàbá ẹ̀ ní sinimá ilé lálejò àti gbé jáde.
Ó ti jáde kasagbami gbòòrò títí. Ọdúnladé Adékọ́lá àtọ́mẹ̀ Táíwò Awóyẹmí.
Ẹ̀yin tẹ́ lọ gbé wọn lọ hospital náà lè máa mọ bẹ́ẹ̀ ṣe máa gbé wọn lọ.
Gbogbo ayé ló ń pè níyàwó bàbá ẹ̀.
O rí mi lórí ìdúró pé ẹ̀gbọ́n bàbá mi ló dúró yìí o, ìyìn tó pọ́nlé, ìyìn tó yẹ́ sí.
Desire, ọmọ rẹ mi lélẹ́yìí.
Ẹ ṣe sànjà. Ta lọmọ rẹ? Ta lọmọ ẹ? Ṣé ẹgbẹ́ ẹ ló pè mí ni?
Ó ti pọ̀jù, kí ló dé?
Mi ò ní fẹ́, wọ́n ń tàn yín ni.
Olóbìnrin tó bá try láti fẹ́ bàbá òun máa kú ni. Ó sọ bàbá ẹ̀ dá pààyàn. Because she doesn't want any woman near her father. Ikú ni. Ó láṣẹ lẹ́nu ẹ̀ máa dá òtí ẹ̀.
Ẹ máa yẹ èèyàn tó ti kú lónìí.
Ó fojú sanyẹ̀rì rí ma bọ́. Ìyàwó bàbá ẹ̀.
Ìgbà tí mo sọ fún pé mo fẹ́ mú PhD wá, ẹ sọ fún mi pé tẹ̀sí máa encourage lélẹ́yìn náà.
Ẹni tí ò bímọ láyé tó rò pọ́lọ́hún sọ̀rọ̀ fún.
Why?
Sinimá yìí ni kẹ́ra kẹ́wọ̀. Ó ti nù jù. Ó kọ́nilá kọ́nilọ́gbọ́n. Táíwò Awóyẹmí ló produce ẹ̀. Wàsíù Owóyẹ Gáúsù ló direct ẹ̀. Ọláyẹmí Jimá Yẹmkẹ́m ló package ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá. Táíwò Awóyẹmí. Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì. Ọláyẹmí Jimá Yẹmkẹ́m. Mọ̀rẹ́ni kejì Aláwùsá Màmá Ẹ̀rẹ́kọ́. Káyọ̀dé Akíndínà Mr Paragon. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Tósìn Ọláníyì Gbàbẹ́. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Adéwálé Alẹ́bíoṣù. Ọlámídé Ọdúnladé. Ọláyínká Ọláolúwa. Má jẹ́ kó dùn mí tèmi tayọ̀. Olúwaṣeun Gbẹlẹ́tọ̀. Àjọkẹ́ Oníyẹ. Ọmọ Tayọ̀ Ṣọ́gẹ́. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun. Ìyàwó bàbá ẹ̀. Subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan báyìí. Go get your copy now.
Tó bá jẹ́ pé o ti fẹ́yàwó mi gbà náà lọ, tó ti bímọ mẹ́ta àbó ti bí mẹ́rin, tóun ò ní nọ́mbà kankan, ẹ dákun, ṣé yóò fàkọ sí nísìn?
Ọlọ́run àtàn ìmọ́lẹ̀ adáṣọ́rọ́ mi, àtúnpè mi padà wá ságbó. Ìgbàgbọ́ mi sì mú mi lára dà. Ọ̀tá mi máa yọ̀ mí bí mo ṣubú, má dẹ̀ dìde. Bí mo wà lókùnkùn, Ọlọ́run àtàn ìmọ́lẹ̀ adáṣọ́rọ́ mi, àtúnpè mi padà wá ságbó. Ìgbàgbọ́ mi sì mú mi lára dà.
Mo nígbàgbọ́ wípé tèmi á ṣeé ṣe.
Mo nígbàgbọ́
Mo nígbàgbọ́ pé Jésù á dá mi là.
Mo nígbàgbọ́ sẹ́.
Mo nígbàgbọ́
Ṣáàtì nígbàgbọ́ o.
Á dayọ̀.
Ọ̀rọ̀ gbogbo á dayọ̀ ẹ̀. Sì mú wa lára dà. Mo nígbàgbọ́ ẹ̀. Dandan ni kò ṣeé ṣe o.